Hello. Excuse me. Hello. Good evening. Good evening. How are we? Please try to share. I should use my glasses. Good evening. Good evening. How are we? Good evening. Thank you. Thank you for loving my haircut. Thank you so much. Like it? Let me show you. You know, kids are, they have resumed school, so àwa àti gẹrun. Even though when I'm going to work, I have to put wig o. You want to see the back? Okay. All right, no problem. I don't think there's anything about the back, sha, but it's still okay that I let you see. See? You see? That's it. Thank you. Thank you. Ẹ mọ̀ pé àwa tá bá sí, those of us that still have kids, a sì ní babies. Some of them, although my big boy, he can't do this haircut o, ní tọmọ kékeré, àwọn ọmọ kékèké ni. It's my little one that àwọn yẹn ni little one ló máa ń ṣe. And so I always do anko with him anytime I do that because they are resuming. Àwọn ọmọ máa wọ school. Ọmọ big one mi gan ó máa wọlé lọ́la. Ìkejì máa wọlé Monday lágbára Ọlọ́run. It is well. How are we? You can't carry this to work. Ah. Area ni o. Area haircut ni o. Can only use it around your house, your family o. And your people. Hello, everybody. You're all very welcome. Hey, Sister Rami. Hey, Sister Rami, how are you? You didn't give me star there now. I asked of you. The last time you were not here. When I was in that, yesterday I couldn't come on board. I'm sorry. Even I lost my manners yesterday. Yesterday, you know, my sister-in-law, she came and all of us needed to go and give ourselves haircuts and everything. So it was late before we got into the house. I couldn't even remember to give you people, I can't call my can't well, all, you know, so I'm so sorry. By the time court clerks were able to say, "Where am I? Where am I?" Money, mo ti gbàgbéra. I'm so sorry. Yesterday I couldn't. It was choking for me because my sister-in-law too was going on a trip, you know. So we had to that. She lives very far away, so we needed to go and do other. Where were you yesterday? I refreshed. I am so sorry. I'm so sorry, Sister Lola. My husband's younger sister, she was going on a trip and she wanted to cut her hair and I mean do her hair and everything. So we had to, we were all, and you know, we used that opportunity to put the kids together too, you know. So late, so it was late, you know.
Was late and she was traveling early in the morning too as well. So we did all that. So by the time I got myself together to even think, I said, ah, gbogbo I was even too shy to come back and start writing anything. Torí mo late. So I told Kokla, I said, "Let me just do, you know when somebody do something bad and you just pretend as if you didn't do. I'm so sorry. I didn't take any of you for granted. I am so, so sorry. I am very sorry. And you know, yesterday was our daughter, Oyindamola. Sorry, I have to update you people. I just forwarded another 100,000 for Oyindamola. Ẹ wo. God will help us about her. Like I said to Mommy Aluko, and they are still intending surgery. In fact, Mommy Aluko said sending me message from, see, these are more receipt. This is from today. This is a receipt from today. Oh. Can you see? More receipts so from today new. So these are messages that, and I sent, see, 100,000 again. This is another 100,000 sent to them. They are going to do CT scan. They want to do CT scan to know the operation, you understand? Because you know they needed to clear the infection before they carry out the operation. You know, now the next step is that. So Mommy Aluko yesterday was keeping me informed. See, they paid 25,000. Then they put her on blood now. She's now taking blood transfusion. So she paid 25,000. That's the last receipt they sent to me now again. Bóyá owó yẹn ò tún ká gbogbo ìta tú. Anyway, they have been spending money. Wọ́n kàn náwó ni. So if you people want to hear from Mommy Aluko, it's different things, different mercy. And I won't lie to you people. Mi ò lè parọ́ fún yín o. Sickle cell. Maybe I should call Mommy Aluko kẹ́kọ̀ọ́ gbọ́. Àìsàn tó wà ní sickle cell. You know, I have a sibling that has this thing. Mi ò ní parọ́. It's as if, let me not lie to you people. The woman is, you know, the child have not, they've not taken care of that. Not that they've not taken care, torí ká má gbẹ̀ṣẹ̀. But the expenses on sickle cell, ah, bí àgbà náà ni. Ọlọ́run jọ̀ọ́, ọ̀rọ̀ tí mo sọ yìí, mo rò pé you people are understanding me. Ó ga. The girl is still there. Ẹ jẹ́ ń pè wọ́n. Please, let's be informed about this before we go into any gist, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n pè wọ́n. Ẹ jọ̀ọ́, please, let me call them so that you people will know where your money, you understand? I just sent 100,000 to her again today. And her phone is not, it's doing calling. It's not doing ringing, meaning she's not in a place where there's service. And she, or maybe she didn't. Because early morning like this, come and see. Come and see. Look at her taking blood. That's our baby girl. That's our baby girl. So that's our baby girl there. She's taking blood. Then they are doing CT scan. So because the consultant, and you know why Mommy Aluko said one thing, said because the moment they say one thing like this, because she said because of what I've told her, she will say, ah, we have to do it, or we have to do it. We want to make sure. Mommy Aluko said they will diagnose here. They will say, go here and price, do the pricing of the thing. They will say, go here, go and pay.
And they will be saying, in fact, the receipt, me, owó tí bẹ̀rẹ̀ o, the receipt I have here is up to 30, not to exaggerate. The receipt here for just yesterday that the consultant choose, you understand, that they saw her. Ẹ wò, ẹ wòran. Receipt I have here is up to 30, not to exaggerate. The receipt here for just yesterday that the consultant choose, you understand, that they saw her. Ẹ wò, ẹ wòran. Àwọn nǹkan tó rà lánàá rèé. Ẹ wòran, ẹ wòran. Ah, come and see, come and see receipt. Ah, and she told me she doesn't want to be bothering me o, but she loves equally transparency because she sees that I am updating them on the media. I said, me, I prefer to, so that everybody will know what is happening. You understand? So I've told her early in the morning. In fact, Mommy Aluko gan, àwọn gan serious nípa kinní yẹn dáadáa, just to see that our daughter is well. She said, ah, because of the way I'm doing it, she too, she has to be like that. So early in the morning, around 6, ni Mommy Aluko get in touch pé they want to do six, that she will use her money o, but just so that I know. And Baba, I said, no, I'm going to send money for all the things that they've done yesterday and the one that I will send the money, but we are just waiting. They should tell us what the operation is so I will know ibi tí ọ̀rọ̀ wa wà. So Mommy Aluko now said that they want to first and foremost make sure that all those things and there's blood in her body. You understand? She needs to be healthy. Then due to her medical history, you know, they will take extra care. That is healthcare in Nigeria for you. Nothing is ever. Ah, I did, you know, because I was saying that, okay, how much is this thing that they are going to do for her? She, they are still babulating on many things, many things. That if they are there now, any small thing that the mother will call her if she's not there, that they have said this, they've said the money, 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 money. Èmi ò mọ̀, there's nothing like we can do. She's a child, she will survive. Amen, amen, amen. People should please, as you are praying for our children, you understand, help us, you to remember Oyindamola. She's our child now in this courtroom. I'm just praying that whatever we have, we'll be able to take care of her. I just want her to resume school. You understand? I don't know the situation that they are going to carry out on her now, because they said the surgery determines by the CT scan. After the CT scan, since they've done biopsy and they've seen that she doesn't have cancerous organism. So now it's about what they can use to fix whatever it is. Mi ò ní parọ́ fún yín. Let's not pray. Let us pray that àwọn àìsàn tó máa ń ṣe sickle cell, especially in Nigeria, you know, the blood tí wọ́n fún wọn in abroad, what they do is they remove their blood gangan. They always give them blood transfusion every 6 weeks. Their blood gangan, ah, òun ló máa ń jẹ́ kí wọ́n sick. I won't lie to you people. Mi ò ní parọ́ fún yín. Sickle cell anemia, ah, ẹ jọ̀ọ́, when you have AS, you are a carrier. Don't marry a man that is AS. That's what happened to my mom. Don't marry a man that is AS because you will surely have SS. No, if except God, you know, if you are lucky, you may not have, but every possibility you will have one or two or all. So only AA can marry anybody. Always take that genotype issue as a big deal, because I can't lie to you people. This is what the product is always this. The child will be in the world and will be, some of them are even depressed. I remember when my older sister did her wedding, her best lady, àbí kí lẹ máa ń pè, chief bridesmaid, she was a sickle cell patient. Oh, she couldn't stay in Nigeria. And God so good, the parents are well to do, so they took her abroad. They took her abroad to America. You understand? So that, if not, even the one child or be two children she has, yeah, the kind of trauma they, and you know, sickle cell gets grade.
They get the ògbóǹtarìgìdì and the women, sickle cell on women, ó máa ń, especially when it comes to now childbearing and gbogbo kinní yẹn, ah, ó máa ń serious o. Ọlọ́run jọ̀ọ́ o. Ọkùnrin, they go through a lot. Their men, ah, many àìsàn tó máa ń ṣe wọ́n. Wọ́n kàn lè jí báyìí kórí wọn wú ni, wọ́n kàn lè ṣe báyìí ni, wọ́n kàn lè légbò kégbò má jìnnà, wọ́n kàn lè ní orí akọ ara kan máa ro wọ́n ni. Oh, it's always good evening, Mommy Aluko. I've called you, ma. Good evening, Mommy Aluko. You are welcome, ma. Yes, ma. I called you, ma. Let me call you, please, so that you can just update us before we, yes, ma. I called you, ma, so that you can just update us. Just to update us, ma. Ẹ má bínú mà, ìyá ẹni ẹlẹ́ni àgbàlagbà ni wọ́n mẹ̀mọ́ kí máa wàhálà mi má pọ̀ jù.
Hello, ma.
Ẹ ló Mummy Aluko, ẹ má bínú mà.
Hello, ma. Good evening. Èmi náà ẹ má èmi náà ṣe ń wọlé ni mi ò jẹ́ kí n lè gbé fóònù. Mo ṣe ń wọlé ni. Ẹ kalẹ́.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà.
Good evening, ma. Good evening, courtroom.
Good evening, ma. Good evening, ma.
Yes, ma.
Yes, ma. Mo kàn ní mo pè yín pé kẹ́kọ̀ọ́ lè fún wọn update náà ni.
Yes, ma. I have to raise the
Ẹ má bínú.
Yes, that's what I'm about to say.
Okay.
She's doing well. When we paid for CT scan this morning, we were told that they are going to book us for tomorrow to have the CT scan done. But the child is currently on blood.
Okay.
She's currently on blood transfusion now, the second pint. They said they have to build that blood so that it will not waste time, that the blood will be on a good level before they can do anything. So we are going to do the CT scan tomorrow morning.
Okay, ma. Ẹ ṣé mà.
So I'm just coming in from the place, but she's having blood now.
Ẹ ṣé mà.
But she has eaten oh, before they put the blood. She has eaten this evening and they have already fixed the blood.
Okay, ma.
She's having the second pint of blood this now now now. She's having it. I just came in now.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́.
So she's doing well. She's doing well. There's no problem. She'll be fine in Jesus' name.
Okay, ma. Amen, ma. Amen.
So by tomorrow, when we have the CT scan done and the report is out, I will read it. Then I will try and send a voicemail to you so that you will know what's going on. I should be able to give you that before 2 p.m.
Okay, ma.
tomorrow.
Okay, ma.
I'll be there in the morning.
Okay, ma. Okay, ma.
I'll be there in the morning.
Okay, ma.
Yes, ma.
All right, ma. Ẹ ṣé, ẹ ṣé gan ma. Ẹ ṣé gbọ́.
Yes, ma.
Gbogbo oògùn ẹ̀ ń kọ́ àwọn oògùn ẹ̀ mo sọ fún wọn mo ní àwọn expect.
Yeah. I will have sent a, the list. We have brought everything. I will send the video something.
No. Mo mọ̀ pé ṣiṣẹ́.
So I the place is fine. We have bought everything for today. All she needs for today has been bought.
Okay. Ẹ̀hún náà ni mo sọ pé ṣé everything is in order with her.
All she needs, and we have paid. And we have paid for the. We have paid, yes, ma. We have paid for CT scan. It's just for us to just go and have the CT scan done tomorrow morning. We have done all that.
Okay, ma. Ẹ ṣé gan ma. Ṣé wàhálà wa pọ̀ jù?
Yes, ma.
I know she will say no.
No, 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 my pleasure. No, no, no.
Ẹ ṣé gan ma. Ẹ pẹ̀lẹ́ lọ.
No, no, no. We are doing it for humanity and motherhood.
Yeah, I know, ma. I know, ma.
Because the lady cannot be left alone. The mother is a bit old, so she can. The place is so far from the house. So the mother will come and drop something for them and go. So I told her not to be coming too much, so that she too will not break down.
Okay, yeah, grandma. Oh.
Because the place is very far.
Oh.
You said it's so far to them. So, that's why I have to.
Oh, grandma. Oh. Yeah, and you know the you, mm-hmm.
Because the father called
Go ahead. Go ahead, ma.
The father called me yesterday. The father is in Lagos. He said he wanted to come, that he will still come, but he has not come. Oh. He's yet to come.
But I learned you said that Mommy Aluko, you said that Oyinda has an older brother with him, abi?
He said he will come. Like, the mother said he has another one, firstborn. That this is she has two, Oyinda and the senior one. The one that one is in Lagos. He is in school in Lagos. Yeah.
Okay. Ẹ jẹ́ bá wa béèrè pé ìjẹ́ béèrè pé school wo ni Oyinda ń lọ?
But I don't want to call
Ẹ béèrè ṣá.
I will do that tomorrow.
Okay, ẹ kàn bá wa ẹ kàn ká kàn fi mọ̀ pé ṣó ṣe ẹ̀ because ṣe mọ̀ pé it was as if they said that Oyinda was in Lagos.
Màá béèrè. Màá béèrè.
It was grandma that said she is sick, they should bring her to Ibadan.
She could be coming to Ibadan, yes. And they have been in Ibadan since last year. Since last year they and I'm sure what really happened to her was that you say to her, she has spent so much on investigation. So by the time they were ready to do something for the child, owó ti tán. So that was why she couldn't continue.
So and you know, I told you in the voicemail that their stress is so much. You go and do this, and if you don't finish all what they said they should do, the consultant will say no until it is done.
You know, the test is that's why I'm telling them that it's just spending, spending money, money spending.
So I'm sure that Well, yes, that is exactly what happened last year. She has done CT scan last year. They said they will not take the one for September last year. I was even called to the doctor. I said, "But why are you behaving like this? This thing is too expensive." They said, no, that one is last year September. That they cannot rely on it again. She has to do another one. Can you imagine?
Ọlọ́run jọ̀ọ́.
So, but this time around, God will take control. We will finish everything.
Amen.
Lágbára Ọlọ́run, the child will be well.
Amen. Amen. Amen, ma. Amen. Ah, ó ga.
Yes, ma.
Ọlọ́run ẹ ṣé gan ma. Òun ni mò ń wonder, mo ní no wonder tẹ ọmọ yẹn ó ṣe sá lọ because this spending yẹn, how will she afford it?
Yes, spending yẹn ló lè lọ. Ipe ìgbà tó wà náwó lórí investigation sí tó wá kú kókó de kòkò tí wàá sọ mọ́tẹ̀dẹ̀ lẹ́ẹ̀ni ṣe.
Ṣe.
Ṣe mọ̀.
That's what is happening.
So that's what happened to her.
That's
So I can since I sent that, that was why I said, okay, don't worry, I will just be going there and be staying with her. Tó bá ní ká lọ ṣe lé, let me go this way, you go that way, so that she will not break down.
Okay ma. All right ma. Ẹ ṣé gan ma. Ọlọ́run á ṣáà jẹ́ kí agbára wa lè gbé o.
Yes,
Ọlọ́run jọ̀ọ́.
Agbára máa gbé lórúkọ Jésù, ẹ má worry.
Àmín. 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 Àmín ma.
Màá bá yín sọ̀rọ̀ pẹ̀lú voicemail after.
Okay ma.
Ní lọ́la tí má ti wà ń bẹ̀ máa pè yín.
Okay ma. All right ma. Okay ma. Ẹ ṣé gan, ẹ lọ jẹun o.
That's why I didn't call you.
Ma, kí lẹ sọ ma?
I said I did not call you because I don't know the nature of your job as a barrister.
Yes, yeah, I wouldn't have been able to talk. Yeah, daytime.
You know, we can pick call in Nigeria. You guys cannot pick call there.
Yes, I wouldn't have been able to. Yes, ma. All right. Ẹ ṣé gan ma. Thank you, ma. Thank you. Ẹ lọ jẹun o. Ẹ bá wa kí daddy. All right, ma. Bye, ma. Okay, ma. Bye, ma.
Yes, ma.
So that is you people, at least I tried. At least the information I gave you is still accurate because it's just the if you see receipt, if you see receipt, if you see receipt, mo wá ní mo Mommy Aluko gan ní pé, and I was saying, "Mommy Aluko, don't worry to be sending you." She said no, she needs to be transparent, you understand, so that, because she can see that I'm updating on the media. Ah, because I was really tired of the receipt. Ogun ńkọ́, go and buy this, go and buy that, go and buy this, go and buy that, receipt, receipt, receipt. Ah, Ọlọ́run kó, so that I let you people know, Mommy Aluko, she needs to rest. So I really, I will even talk to her. Pé Mommy Aluko, ẹ kò need kí wọ́n máa lọ bẹ́ẹ̀ yẹn every time o. Ah, ní ẹlẹ́ni. No, even 2 days ago, I won't lie to people, she was having headache. Ah, I was just like, "Ah, Mommy Aluko, ẹ jọ̀ọ́." And she wants to be supervising. We don't want to put money in the mother's hand. Come out to the pé she will carry the money and go to Orí Òkè. Not that she will run away, but go to Orí Òkè. Ẹ lè imagine nǹkan tọ́mọ yẹn ti ń jẹ níyà. Can you see how calm that child is on the bed? Ẹ̀jẹ̀ ni wọ́n fi sí lára ojú ẹ̀ tó ṣe gòó tẹ́lẹ̀ yẹn. And true, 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 people with blood sickle cell, they need blood transfusion. But the problem I'm having is that the blood transfusion they give them here, they always put not SS blood transfusion into them. They always do this, they will remove their own, wọ́n máa yọ tiwọn jáde, títí wọn gangan wọ́n máa fà jáde, wọ́n á máa fi ti normal AA sí wọn lára. That's how they do it. But after 6 weeks, they have to do it again. That's how they live. Because if they don't, their own blood will generate. Me or more. You please, medical scholars, don't be angry that I'm talking as if I'm talking about Milo and Bournvita. But I know you people understand what I'm saying. When they are explaining to me, I understand, but I don't know how to use your terminology ni o. Ẹ má bínú bí mo ṣe ń sọ bẹ́ẹ̀ pé mò ń sọ̀rọ̀ palm wine àti kinní kan. They will take out the SS one and be transfusing the AA one into them. They will be, wọ́n máa ṣe wọ́n bẹ́ẹ̀ yẹn bí ẹni pé wọ́n pàṣẹ strawberry jáde. Ah, wọ́n go through a lot. Kò ń ṣe nǹkan. I don't think they do it in Nigeria. I don't think they do it in Nigeria.
Blood exchange every 6 weeks. Yes, Sister Yinka Faponda, I know. Ah ah, àní mo ní sibling tó ní gangan ni. Mo mọ nǹkan tójú àwọn parents mi rí. Mo mọ nǹkan tí bàbá mi ṣe make sure pé London ló wà nìyẹn pé Nàìjíríà yẹn mi ní parọ́ kò ń ṣe ibi tó ọmọ tó ní ẹsẹ̀ sílẹ̀ kìíní yẹn ṣe ló dàbí àgbàná fún òbí tó bá ní wọn. Wọ́n máa náwó ni, wọ́n máa náwó ni. Ọmọ yẹn náà ara máa ní ọ̀tá ẹ̀. Wo ẹ jọ̀ọ́, let her just ṣáà mókun kó padà sí school. At least a máa mọ̀ pé àti Ọlọ́run á dúró tì wá láti help ẹ̀. Ọlọ́run á dẹ̀ ṣe, kò ní dójú àdúrà tì wá. Sorry, I'm speaking Yoruba. I'm sorry, my dear ones. Good evening, everybody. Good evening, everybody. Good evening. Good evening. Ah ah, how are we? How is everybody? Oh. I would love to greet you people. There's no stars here, but it will be great if you people encourage me by sharing. Ah, Sister Ladu, thank you for sending me star. Sister Ladu sent star to my paper. Hey, she just said she sent it to me. Oh, Sister Ladu, I have received it. Thank you so much, Sister Ladu. Michael Kase. Sister Ladu, Michael Kase. Sister Ladu, barrister in London, America, they call him attorney. Attorney mi, oh, wow. I got my star, oh, Sister Ladu, oh. Thank you so much, oh. It was well delivered. Thank you so much. The moment you sent it to my cousin Zell, I think this morning, by the time I woke up, ó ti jù sí mi straight pé, ah, inú mi ti dùn pa. Thank you so much for the stars, sis. Thank you so much. God bless you. God replenish you. I appreciate greatly. God bless you. Ẹ ṣé, mo dúpẹ́. I'm so grateful to you. God bless you, sis. I got it and I'm very happy. And the number one is, oh, Idowu Oluwaseun Oshinoiki, my darling sis. How are you? Thank you. I hope you are hearing feedback. Oh, ṣé you can hear. Ọmọ yín tẹ́ fi owó ránṣẹ́ sí ẹ rí owó ń ṣe o. And I'm glad that all of you that gave money, you people are saying, hey, ẹ jẹ́ n ta sáwọn ará United Kingdom. I know you people will say, why are you talking like that? Àwọn mi ò lè ṣe kémi máa sọ̀rọ̀. United Kingdom people, I hope you, the women amongst you, you are not like the men, no. You understand? Because àwọn ọkùnrin United Kingdom, akagan ni wọ́n. Na so their hand be. Má jábọ́ o. Because I counted the people that gave Oyindamola, it's America, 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 America o. In fact, 90% is America. London is 2% o. Kò wọ 3 o. Nigeria is 7. Only me for my land o. Eh? I don't know why United Kingdom people, why na? Ṣé Oyindamola ṣẹ̀yìn ni? Eh? You people should try and help Oyindamola o. In fact, I was even, I'm not, Nigeria people, don't be angry with what I want to say o. Ẹ má bínú sí mi. Likes of Agboks, Gbokes, Bisodu, all of you, please don't be angry. I was even surprised that because I know Nigerian people, I know what's happening in Nigeria. Equally, we are going through the same thing abroad, oh, Ọlọ́run. But, you know, ọ̀rọ̀ tí fẹ́ sọ yìí, I don't want you to take it as pé a fi ń downplay Nigeria. Wàláì, mi ò downplay Nigeria. I'm not downplaying Nigeria rárá. We are equally ni o going through a lot here. Our fuel high, food high, everything, and kids are going back to school now. All of us that have kids in school, you understand? So expenses here lọ sùà. Likewise bills, but everything is expensive. But you know, abroad, I will still try pé with kòsíkòsí yẹn. So if I see somebody from Nigeria, even my girl Tolu Dorcas, gbogbo yín mo ní, ah ah, Everybody wọ́n ṣáà sọ pé no from nínú kò ó wà ó wà. Ẹ ṣe, but London people, 2% lẹ ṣe o. So Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́. You know, this was what I looked at when they wanted to sue me to court. Tí mo yà fẹ̀yìn sọ pé no, ẹ jẹ́ kí n lọ settle case mi outside the court. So assuming I was saying, God forbid, God forbid, pé you people should come o, see, story tá máa ń sọ bí báyìí ó ti get me to trouble o. Na so una no go come for me o. As in, come, if you cannot help Oyindamola tó need help, tó need help, you people can't struggle anything. 2% yín, because I looked at the list. You know, I know you think people think I don't know you people. Mo mọ̀ yín dáadáa náà, ẹ mọ̀ ni. That's why I decided, I said, Ọlọ́run ló ní pé situation may we not be in a situation where we will gbégbá bára o. People, we should come and help. I want to pay for lawyer. Na so here, na so I no for see London people. I always think it's you people's men that are like that. That you, they're terrible. Ẹ á ká gangan. Mi mọ̀ pé èèyàn obìnrin náà. I'm sorry o, I'm only saying the truth o. You understand? It's not, I don't have anything against you people. You know? My sisters are there now, my siblings are there. In fact, my father's children, we are 90, with 90, 95% wa la wà ní London. So, but ẹ̀yin ará London, ó lè mọ́ yín lára. Kì í ṣèpè, mi ò fi ṣépè fún yín o. Mo kàn ń sọ ni o. Ẹ̀yà òun. Ẹ̀yà òun. You could not, some of you couldn't even try small. America, who, if not for them now, if not for people in America, ọmọ yìí, àbámá, eléyìí tí mo 100,000, 100,000 mo fún wọn pé, where we go see am? I looked at the list. America people na them. Thank you very much o. Ẹ máa ń yín nǹkan jù. Àwọn yín ti pọ̀ jẹ́, ẹ̀yin dẹ̀ lẹ máa ń ṣe, if you talk about kéèyàn máa gbé borùn, ẹ̀yin lẹ máa like gbogbo gist wa yìí jù. You understand? Mo kékeré ọmọdé, kẹ má lè try kékeré tí ẹ try. Ga o. Mo kàn ní sọ fún yín ni, because it's not good that I be doing hypocrisy and not be saying the truth to you people. So assuming, God forbid, I reject it o, they want to carry me, because I have seen it now on the social media. Maureen Badejo, when she had Odukoya, bí Olukoya's case, same thing, defamation of character yìí náà ni. The same thing ni. Na people for her platform, na dem contribute na wey she take go court. Even Mama Esabod, I repeat, same thing, defamation of character yìí náà ni. The same thing ni. Na people for her platform, na dem contribute na wey she take go court. Even Mama Esabod, I remember, maybe even twice or once, I can't remember sha, how many times, but I remember that woman, she, her people, ó ga o, ọmọ kékeré bẹ́ẹ̀ yẹn, eh? Una no even say make I see pé àwọn ará London tiẹ̀ try, bó jẹ́ jẹ́ 10 10 pounds, even if it's 20 20 pounds, 30 30 pounds, owó tẹ máa fi jẹ bọ́gà, kẹ́kọ̀ọ́ tiẹ̀ fọmọ yẹn kó fi gbélé ayé. Una go don fi calculation sí ẹ fọmọ yẹn. Thank you very much o. The ones that gave, some of you gave o, mi ò ní parọ́ o, but it's 2%. I know you people that give. You know, I don't want to be calling names again. 90 kìíní percent were America based. Wallahi, almost all the America people here, almost all the America people here na them ni wọ́n fún ọmọ yẹn lówó. Doesn't matter. Some gave, àwọn tó fún ní London, I know them. Yinka, Sister Yinka Fapounda, Rosalie Awolumata. Ṣé fẹ́ máa pè wọ́n ni? Èmi máa pè wọ́n, mo mọ̀ wọ́n ni. I can count them. Abi you want me to call them again for you people? Sister Bimpe Adelaja, she gave 100K. Àbí mo ti lọ sọ̀rọ̀ jù, ṣé kí n ṣe pé mò ń ṣàmẹ́bọ̀?
Sister Bimpe Adelaja gave 100K. Tani àwọn yẹn tó àlè ẹ gbàgbé story. Is Sister Bimpe Adelaja, is she not based in America? Is she not America based? I should call then. Okay, I should call. Ah, are you people think I'm lying? Okay, I should call the name. Ah, I ní àwọn ará London. Wait, Sister Bimpe Adelaja, where is she based? Is it not America based? But I'm even asking. Yeah, maybe it is your. So the UK has been like that. I mean more. No, me more because this is a small child. How do you know where people are based? Uh-uh. You don't, when I see your name on the list, I know. And you know, for some reason, Sister Lola, for some reason, in as we have been doing owner of the courtroom, I don't know, there has been some reason we've been able to know where who is based. I don't know. Ask Sister Bimpe Adelaja, she's based in, yeah, no call name. Oh, okay, I should know. Some might not want their names out. Yeah, some people said we tell with anonymous, but Femi Fems, sis, yes, I know majority of people that gave her from USA. Mi ò parọ́. Ask Court Clerk is there now. USA, Nigeria gave more than UK. Okay, even though I'm the only one in Ireland, but Nigeria is, UK is 2%. Nigeria is maybe 8%. So that's 100%. So only me as Ireland. I can't lie to you people. There's no need for me to lie. It is well. You know, I'm just saying it that if you choose to help her, please don't hesitate. In fact, Mommy Aluko is there. You can even send. I will be so grateful because I'm beginning to have a bit of, I didn't know that we're going to spend so much on just rakuregbe tí wọ́n yìí ń ṣe kiri gbogbo eléyìí. It's a lot of money. And they have not yet told us how much we will spend for surgery. You know, and that girl ran away November because they told her 800,000 for surgery. She ran away. So I don't know how much they are going to tell us now. Ṣé ti understand it? Meanwhile, we have spent 200 àti ẹ̀ tí kọ́kọ́ mú kúrò ńlẹ̀, a tún máa tún san, a tún máa bẹ̀ sí náwó again lọ́la. Every day ni wọ́n kọ̀ọ̀kan. Blood transfusion is expensive. Ìyẹn ni ẹ̀kan mi ṣe ń. I was telling Mommy Aluko yesterday, this morning, early in the morning, I said, ah, Ọlọ́run jọ̀ọ́, because I don't know when the expenses is like this, what are they going to there? But Yeye, you yourself always say most of your listeners' fans are from US. Yeah, no, US always score the highest when it comes to, you know, viewers. They score the highest. But when it comes to star giving too, they're actually the ones that score the highest. Yeah, but I've never asked for lately. Long time ago, we've asked for donation for a man that had kidney problem, but that man, God help us, that man died. On getting to Abuja, that man died. And that time, there was a lot of, you know, speakers collecting money online and they were swindling people. So I didn't really use gbogbo ara, gbogbo ara to do it. Then I was another time, one of us here, one of the owners of the courtroom, we asked for help for her mother. Long time. All these things is maybe 2 years, 3 years. But I didn't really take note of this kind of thing until Oyindamola, I think, is the third person I'm doing. I'm always very reluctant about such a thing on the social media because àwọn èèyàn burúkú, the bad ones, they have spoiled the good intention. You know, all these bad people, they will come and raise money and they will eat people's money. You know, they won't use it for the purpose where these people are, their hard-earned money.
The people that gave Oyindamola money now, they gave it because of the love they have for their own child. Pé ọmọ ọlọ́mọ, let them also allow this child, help this child to live. So, but speakers are not the people that became charitable organization on their online. Wọ́n kàn ń gba owó àwọn èèyàn, wọ́n lọ ń ná jẹ. So that's why I don't like to do, if it's an elderly person or, you know, I may not involve myself, but I couldn't take my eye off that child. I don't know why. I couldn't. My spirit was at all. I had no rest. And I told Mommy Aluko, I said, court clerk, I said I'll come out and come and beg people. Èmi náà ń tijú now pé, ah, why will I have to subject myself to this kind of situation? But I don't mind because of that girl. Because I can't do it alone. Do you understand? I can't do it alone. So that's why I brought it out to you people. So it's not anything to make you feel bad, but I'm just thinking that, you know, I'm just really worried about how much it will cost to do whatever, to make sure she's fine and she goes back to school. Then we just know that we've done our own. Most people gave for the love of you. Ah, I saw Nigeria. You are based in Nigeria now, Bisodu. I saw everybody that in Nigeria, wọ́n fún, wọ́n tọwọ́ bàpò ni. Ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó. UK. I know other states. I don't know where Sister Oshinoiki is based. Oshinoiki. Many others gave, oh. Many others. So Shade Sweet, all of them gave, oh, gave, oh. If I start to call names, no, they all gave, oh. Ah, àwọn American base gave. I don't know where Oshinoiki is based. Anyway, ẹ jẹ́ ká move kúrò lórí yẹn. If you still have within your heart that you wish to give Oyinda, please. If you want to send it direct to Nigeria, France, you see, those are the countries that I couldn't, you know, because Oshinoiki, in fact, I counted her amongst UK people. Which cream are you using? Which skin? I beg you, go get away from here, jare. Which cream are you using? Which cream? You are the one that put the cream on. I beg you, pụọ ebe a ọsịsọ. Pụọ ebe a. That kind of bullshit here. Pụọ ebe a, jọ̀ọ́, which useless cream are you using? Kó ṣì lọ jàre. You come and see me when I was using cream. Will you have the mouth to be talking bullshit? I mean, get away from here. Achọrọ m that kind of bullshit here. Kia pụọ, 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 pụọ. Ekwensu, pụọ jọ̀ọ́. Mi ò fẹ́ gbóṣì. As I was saying, jàre, which yeye cream? If you wish, na your skin go damage. Well, you guys skin yẹn máa damage torí ọpọlọ ẹ̀ gan máa damage, onídọ̀tí. As I was saying, ó iberibe. Nonsense. You people will go on the social media and be typing. If you don't have anything to say on the media, use your yeye data to go and sleep. Don't go on the social media and come and be getting yourself into shit. Eh? Ekwensu, you can't come and pollute the air. Okay, PIN number, please. Oh, okay, please, can you help us? Oh, thank you. Where are you based now, Sister Femi? Where are you based? Tell us. Oh. No, Ariola, no, you people should not mind that girl. Don't give her audience. All the ewu. Kini? Abeg, ignore USA ni. Please help me answer Femi, Sister Femi, please. We are talking about helping her. You are talking. Don't mind her. Don't mind her. Onírànù, onírasẹ̀. And it's people like her, wọ́n ṣe máa gbégbá bára wá sí yín o pé we should help o. Ẹ ra away jàre. Are we talking about cream? Cream kọ́, cream. Ewu. Oh yeah, please, ẹ sọ gbóhùn sókè, my darling one. Please help me answer Sister Femi. Give Sister Femi the account, please, so Sister Femi can give us something. Thank you so much. Please, please, give it to her very well. Olabode, my sister, please help me give it to her. She's not well. Nítòótọ́, oyin iberibe. Give it to her. Ẹ bá mi gbé fún. Please, Sister Femi, when you do anything into that account, let us know, because we have to make sure it is confirmed. Thank you. God bless you. God replenish you people as you help Oyindamola Tijani. God bless you. Now, back to us. I opened, you know, before now, oh, for a few days, I just noticed that one man came out, was sitting in the car.
Àbí bóyá garage àbí park ni, was shouting, was talking. Pa, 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 pa. I said, Mewolaka, please, if I don't pronounce it well, please help me correct me, please. I think it's Mewolaka. Mi ò mọ bó ṣe ń pronounce orúkọ obìnrin yẹn. Black pretty lady yẹn tó máa ń borí báyìí. In fact, my husband in Mecca, when he went for Hajj this year, they snapped together. I now noticed that when I brought her picture, I put it on Instagram, there were some comments that got me worried. And I'm thinking, why? Why that kind of comment for me? You know, people are very, I can imagine the kind of comment they can go and write about me, like this nuisance that came to type now. If they see me anywhere, that's the kind of thing they will write. You understand? If the day the whole world loves you, forget it, that's the day you are dying. So some will love you, some will hate you, some will be confused whether to love or hate you. So it's natural. I do not judge people by what anybody thinks. I judge people by what I see you do. Do you understand? What you do, and we can evidentially see it like this. But that somebody will come and type and say something about somebody on my page, I'm not going to hold on to that. So when that guy, this is a week or two ago or something like that, when that guy sat down, I said, "What's wrong with these people?" They'll just be shouting. He was shouting. The same thing I'm going to play now. That this Mewolaka. Meanwhile, the comments, the people that made those comments. I love you, Kathy baby. Love you more. The comments that people made about Mewolaka was just so similar to, meanwhile, then she was in Mecca, you know, so it was just so similar to when I saw this Aja. I think this Aja, the husband as well, she is a speaker, is Amaruf or something like that. I think the man is Alhaji Amaruf or something. Abi? I'm going to play it. You people will understand me. But reason why I'm going to talk about it is because there's something I just want to really understand. And I know some of you here, you go to platform not for anything. Some of you go there if you like the person or you know, you listen. So if I'm lost, I would love you to just say, "Oh no, this is what it is, this is what it is." So I don't mind you calling, but I just want to get something very clear and also say something out. Now, that guy said so many nasty things, you know, and was saying that how can you be cursing? How can you be wishing housewife death? You know, I looked for the video where she was wearing something like a cream color. It looked like, not this color, like a cream color, this thing. I looked for the video. I don't know where I saw that video, but maybe if I'm talking, you people will get me. I then listened to the lady. Meanwhile, the guy said that Mewolaka said that housewives, if they are not, because I think on her platform, I think she encourages polygamy. In fact, you will know that there was one time I saw her, she was praising Mercy. You understand? She was praising Mercy. Definitely, when it comes to that kind of mentality, I cannot flow with you. That's me. I can't flow with you because my own stance about life. Yes, my name is Kudi, but my own Kudi applies to my father is a Muslim. I believe that the religion is a peaceful religion. I believe that my father is in heaven with God. You understand? I'm not one of those that will say, oh, because my father is a Muslim and by right I became a Christian, therefore my father is in hell. I know I'm not, I don't accept that. I'm not going to take it. I'm not one of those that think that Islamic religion is not God's religion. No, I'm not one of them. You understand? In fact, if God says, you know, for me, I don't mind. I can go to Hajj. I can go to Umrah. That's me. I love My religion, Christianity, but I can go to Hajj, I can go to Umrah. On the day of my housewarming ceremony, can I shock you? It was my father's, the imams that I've known all my life, as in, they were the ones that did the prayers, and they are imams. But I'm a Christian. In fact, when they are praying, you understand? And they're saying, Bikudirat lie, you understand? I'll be saying in Jesus' mighty name, amen. And my husband is there by my side, okay, ugo. And it's, I'm a Arabic lone. You understand? But that's, it has never, I found peace in my religion as a Christian, and also coming from that background, I still have peace. Because my husband being that, kò mú ìdíwọ́ kan, kò mú wàhálà. But when it comes to that aspect of polygamy, we can't be friends. If you're, I mean, we can't be friends doesn't mean that a máa jà or a máa ní kíra. Because as a matter of fact, you people saw her when my husband saw her in Hajj. You understand? And she was playing like, I think she was, maybe she thought that I really know about her stance about polygamy. And maybe that, because I saw she was jokingly saying that, ọkọ yín relé or something like that, like as if, except I go and watch it. You know, I had to replay things in my head to understand why when I shared her video with my husband, the comments under it, I had to then try and understand, okay, maybe on her platform, she really, really encourages polygamy. Do you understand? So I now was able to understand the comments under the video that I got from my husband when they were in Hajj. So I said, okay. So when the guy was talking, I just ignored, because sometimes people do their own stuff and some person will just come out and be talking. And you people will know that there are times people come out and abuse me, but I will choose not to answer. I don't now know if she responded. I don't now know if she responded to the guy or if not, I don't know. But the reason why I chose to look at this particular one is because of the woman involved. She's also Ajia. She's a typical Muslim. And I'm thinking, okay, did this woman, interesting to know you are a Christian and your husband is, but this is tolerance par excellence. Oh yes, oh yes, we are. I'm Christian, my husband is Muslim. I come from a Muslim background anyway, but my dad is Christian. Sorry, Muslim. I'm married to a Christian. My mother is born Christian. Not that she turned Christian like me. My mother is born Christian. So, and it was nothing disturbed the relationship at any time. My parents were together till my daddy went to be with the Lord. You understand? So I don't know why people allow religion to tamper with anything in their life, but no, I think I was brought up in a background where my dad is a Muslim, Alhaji paraku gan, and my mom is Christian paraku. So, and we flow well for the family. So let me look for that video. I'm coming and I'll say what I need to say. Ẹ má bínú. Òun ló yẹ kí n gbé sí last. Here, Ajia serve Mewolaka ni, not Mewolaka. Gbasgbos. And I'm thinking, okay, see.
Mo rí fídíò kan tí sister mi kan ṣe láti fi respond sí fídíò tí àwọn so-called motivational speaker social media ṣe.
Now, Now the sister that spoke, she's very something something obìnrin. She is very much known on TikTok. Her name, I didn't also store her video because she was the second person that came out in the car too and gave it to Mewolaka. Mo wá tún wò pé others were saying, but I noticed that woman too. Very pretty woman, by you understand. That woman had a lot to say. And she talked sense though. But I then went to look for Mewolaka's video where she spoke. But listen to this woman, then I will say what I understood.
You understand? From Mewolaka's video that I watched, the short clips that I watched her say, I bet it must have been a long video, but the short clip that made all these people to come for her, you understand? This is so beautiful. I so much appreciate what you discuss. It's very important people know fact about religion. All right.
Kò lè dùn mí fún yín dàbí mo ṣe dà ní yín. Dàbí mo ṣe dà ní yín. Tẹ́ bá ti kúrò nílé ọkọ tán lẹ máa realize mistake yín. Ṣé wá rí particular person tó wá ń sọ̀rọ̀ yìí, ó ti kúrò lákọ̀ọ́kọ́, ẹ̀ẹ̀kejì, ẹ̀kẹta. Ó tún ṣe ń advocate fún kẹrin. Ló wá ń sọ pé kíyàwó wọn drop dead. Ṣé wọ́n gbàdúrà níbi tó bá wà tó jẹ́ pé ká ló dúró?
Okay, let me pause there. Okay, now it is Mewolaka on her platform or wherever they are, you understand? Because at least these are Muslim, Muslim. That woman is a Muslim. That Ajia, her husband is a speaker too. I think it's Alhaji Amaruf or something like that. So I think she's Aja Yekini or something. This particular woman, she's based in USA. So I know her. I may not, she's not on my page, but I know her. That was why I decided to now look deeper. Because when I heard Mewolaka spoke, I may be wrong. Maybe from what she must have been talking about on her platform, maybe that's why people take it that she's encouraging polygamy and she's also desperate for a man. She doesn't mind. I heard her say, I think people were against her. Yeah, not I think, let me say, people were against what she was saying. And she was now responding to somebody that, okay, you people are saying that we should go and look for husband, we should go and look for husband. We should go and look for husband, we should go and look for husband. And the husband, the men we are seeing, they already have wife at home. And you people are discouraging polygamy. You are saying you don't want polygamy. Okay, if you as a wife already there, you cannot shift for people like her to come in. Should we be saying that they should kuku drop dead? Because you are saying that we should look for widower or look for single. And the people we are seeing, they are married already. Should we be saying that? Because I heard it with my ears, so you people can go and bring the video. Should we be saying that the ones that are in the house, they should drop dead? More or less like this, the wives now, like this woman Yekini now, is now, you know, because she's a wife and she knows that, are you wishing we in the house, like me now, are you wishing us death because you must marry? Because I remember that other lady, that lady before this one, before Alhaja Yekini, that other lady was saying that, that lady was saying that you cannot be saying that. Yes, that is how she said it. They misunderstood that. Hey, thank you. Because I heard it. I did not. I wish I can get that video. If you have the video, please send it to me. I will love it. So I can play it. Should we? I know people were totally against her because she's always encouraging polygamy, polygamy, polygamy. And I think she's told her story on her platform. I didn't know that it's this woman that said her fourth time, fourth husband. I don't know that much about her. I only heard about one husband, you know, so I don't know about one, two, three, four. I don't know. But I bet the people that have been on her platform, and you, because when they ask some of you about me, you should be able to state clearly about me that you know my story, you know, at least the one I've said. So maybe, yeah. Yes, hello?
Hello, Yeye.
Yes, Seun.
Hello, Yeye.
Hello, Seun.
I just sent the full video, but I sent it to you.
How long is it? You can't send me full video. I can't watch full video. How many minutes?
Ah, I didn't check. Oh.
No.
Long.
Ah, it's long?
It's not a link. It's just a link to our page.
No, I can't. I just want, there was the part she spoke on that thing. I will check. If it's more than 5 minutes, I won't be able to. Thank you, my darling. God bless you.
All right.
I will look at it now. Let me look at that video before I go back to. Let me see what Seun sent. Because I listened to full video long, long, like me to be.
Ẹ káàárọ̀.
Ah.
Ẹ má bínú kó ṣàárọ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé fídíò tí mo ní mò ń wá, tí mo ní mi ò rí, tí mo ní bóyá wọ́n ti flag ẹ̀ down.
Okay, this one is, let her talk first.
Wọ́n flag ẹ̀ down. Obìnrin kan tọ́nà máa fi re fún. Mo lọ wo orí page ẹ̀ sí ni mo ti wá rí pé.
No, sorry.
Mo lọ wo orí page ẹ̀ sí ni mo ti wá rí pé ṣé fídíò tí mo ṣe nígbà Tajudeen Abbas tíyàwó ẹ̀ fi lọ wà dramatic nígbà tó fẹ́ ṣe swearing in fún, tí mo fi sọ wípé nǹkan tí first ìyáálé ṣe pé ó wà childish, pé ìbá ti má ṣe yẹn láàrin gbogbo èèyàn ni mo ti sọ̀rọ̀ ìhun lẹ́ lọ cut ẹ gbé síta.
No.
Tẹ fi incite.
No. This is not the video. This is her response to people now saying that should we wish death? This is not the video. This is her response. So I will come back to this. The video she spoke, gangan, that she said something that she's saying that they brought out, except she played it in this video. But yeah, why should the wife die when there is already a lot of widower available out there? The person was responding to suggest that single mothers should either go for widowers or single fathers. Yes, wait, ẹ ní sùúrù. Wait, calm down. You people should wait. Let me again to let's okay can understand as I understood it. Oh, then I will allow you calling or type as I understood it. The first one, the one that they brought out, gangan ni mò ń sọ. Okay, after her video, the real one will play. Okay, let me see. Okay, they said after her video, yes, she played it in this video. Okay, they said she played it. Okay.
Tẹ fi incite èèyàn against me, against the page mi.
Okay.
Ọlọ́run á bí yín o. Fídíò tí mo ti ṣe láti June 16 kó tẹ̀ tó di wípé mo lọ fún Hajj. Nígbà ayé olóṣèlú, during the political time ni mo mú ọ̀rọ̀ yẹn jáde pé kí àwọn ìyálé kọ́ máa ní sùúrù, kọ́ máa fi wàdùwàdù gba ilé lọ́wọ́ wọn. Láti gbà ayé olóṣèlú, ẹ wá lọ cut and join, ẹ wá gbé jáde, ẹ tún máa wá fún mi, ẹ wá lọ gbé fídíò, ẹ gbé picture mi sí. Ẹ sórí fúnra aláìdáa ló máa fi rẹ̀ hàn bí aláìdáa. Bínú ṣe ń bí mi gẹ́gẹ́ bí ọmọ ènìyàn tí mo mọ source àti àgbàyà tó sponsor yín jáde, tí mo máa mọ òkun ṣìkà, tí mo dẹ̀ mọ̀dí tó fi ṣe, ó dàbí pé kí n call ẹ̀ out láàárọ̀ yìí. Ọmọdé ni mí lóòótọ́, màá wá ṣe bí àgbà, màá fọ̀rọ̀ síkùn bí àgbà. Mí ní call ẹ̀ out. Àgbàyà, ìkà, aláìda, onínú burúkú, a fi ẹ̀jẹ̀ sínú tútọ́ fífo síta. Ó mọ rẹ̀, ó mọ àwọn tó ránṣẹ́. Mi ní call ẹ̀ out. Ìlara yẹn á tì ẹ́ títí dé ọjọ́ kan, inú bí ni yẹn á tì ẹ́ títí ọjọ́ kan. Fúnra ẹni wàá nọra ẹ ní pàṣán tí wàá fi rí èèyàn tó jẹ́ hàn wá ní àá. So ìwọ ni tó bá ti wá nírẹ lára, tó bá ti nírẹ lára, tó lè mú mọ́ra mọ́, tó ju òkò tí ò bà mí, tọ́lọ́run fi gbé mi ga sí i. Tó bá ti wá jáde, táyé bá rí irú ẹ̀dá tó jẹ́, màá wá gbé gbogbo evidence tó wà lọ́wọ́ mi, màá wá gbé jáde. Evidence wà lọ́wọ́ mi, voice record ẹ̀ wà lọ́wọ́ mi, àwọn tó rán voice note wọn wà lọ́wọ́ mi. Wàá wá máa ṣàlàyé, wàá explain táyà. Ṣùgbọ́n nísìnyí báwa kàlítù àlàláì, mo bọ́ lọ́n dúró. Ẹ̀yin èèyàn mi, ẹ wo fídíò yìí. Ìyá àṣírí àbí kí ló ń pè rẹ? Ẹ̀yin náà lógo bíi tèmi báyìí. Mi ò mọ̀ yìí rí mi ìpàdé yín. I don't have anything to do with you. Tó bá tiẹ̀ fẹ́ ṣe correction, my picture you put on your video is very wrong. I thought you said o ní àṣírí lọ́wọ́ ọlọ́pọlọ. What you did is very wrong. Máa fi ara balẹ̀. I was discussing politics. Àwọn méjèèjì, iṣẹ́ family là ń ṣe. Tiẹ̀ yàtọ̀ sí tèmi. Àbó sọ̀rọ̀ olóṣèlú, àbó sọ̀rọ̀ politics. Máa fara balẹ̀. Mo máa ṣírí, ẹ máa fi ara balẹ̀. Ṣé ti gbọ́? Ẹni tí tẹ́ ẹ mọ̀ rí, ẹ yé wà confrontational. Like you said, it's wrong for you to be confrontational. If you want to criticize something, you use your senses. Ṣé ẹ ti gbọ́ mọ̀mọ́? Ó jẹ́ èyí tí mo máa sọ fẹ́yìn. Ọ̀nà àfún yín lálàáfíà. Ẹ wá rí bọ̀dá àfà.
Tẹ́ ẹ̀ mójú, tẹ́ ẹ̀ mọ́ra, tẹ́ ẹ̀ jókòó sínú mọ́tò, tẹ́ ẹ̀ kọ́ àlè ní tẹ́ ẹ̀ bó, tẹ́ ẹ̀ kó aṣọ dórí tán, tẹ́ ẹ̀ sí tán lẹ̀ lórí kámẹ́rà, tẹ́ ẹ̀ ránjú fò.
I saw that video.
Mo máa jẹ́ ẹ tó jẹ́ mọ̀ ẹ tó rẹ jẹ́. Ó yé mi, ó yé ẹ. Ó ò lè sọ pé ó mọ̀ mí. Ó ò tiẹ̀ lè sọ wípé ó mọ̀ mí ní Mewolaka. Mi ìgbàdúrà àlàáfíà fún àtẹni tó rán ẹ níṣẹ́ nítorí wípé ẹ gbọ́dọ̀ lálàáfíà. Torí tẹ́ ẹ bá lálàáfíà, á jẹ́ wípé ẹ ti fà mí ṣubú. Fúnra yín lẹ máa pera yín jáde. Fúnra yín lẹ máa wà frustrated, tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé, tẹ́ ẹ máa bẹ̀rẹ̀ sí ní rojọ́ wòròwòrò, tẹ́ ẹ máa fi ojú yín hàn fáráyé. Ǹlẹ́ o, fídíò ọ̀hún rèé o. Ṣé rí irú topic yìí, ó máa ń ṣe mí gbà mí bíi pé kí n wé gèlè, kí n má lo hijab so that ẹ ní believe, ẹ ní lérò ọkàn wípé bóyá nítorí ẹ̀sìn ni mo ṣe ń sọ̀rọ̀. Ẹ̀yin ìyàwó ilé wọ̀nyí, ẹ̀yin I suffer with my husband, I'm the first wife of my husband yìí. Ẹ gbọ́n, ọ̀tọ̀ ní nǹkan tó yẹ kẹ́ ẹ mójútó, ọ̀tọ̀ lélẹ̀ tẹ́ ẹ rán. Ẹ wo ìyàwó Tajudeen Abbas, ẹ wo drama tó ṣe. Mo ti gbọ́ táwọn bloggers kan náà láròjinlẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ wá wáyé oníyàwó méjì. Ń tẹ́ mọ̀ ní pé oníyàwó kan kò ní fẹ́ méjì. Oníyàwó mẹ́ta ò ní fẹ́ méjì. Oníyàwó méjì ò ní fẹ́ ẹyọ̀kan. Wàláì, oníyàwó mẹ́fà ò ní fẹ́ ẹyọ̀kan. Bó o ṣe dáadáa sọ́kùnrin, ó love ẹ. Tó bá jó níyàwó méjì á fẹ́, tó bá jó níyàwó mẹ́ta á fẹ́. Ìwọ ni kó dípò ẹ mú. Ṣé ok, eléyìí tíyàwó Tajudeen Abbas lọ ṣe bẹ́ẹ̀ yẹn nítorí picture, àbí kìí ṣe nítorí picture, nítorí social media kan lè rí wípé òun ni tó brush woman yẹn aside. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́gbọ́n lórí, tẹ́ ẹ lóye, tẹ́ ẹ láròjinlẹ̀, ṣé ó ti wá jẹ́ kó win ní heart ọkọ ẹ̀ báyìí? Ó ti jẹ́ kí ọkọ ẹ̀ yẹn kó má love second wife mọ́, kó wá love òun nìkan? Àbí ó ti wá jẹ́ kí ìfẹ́ ẹ̀ àbí position ẹ̀ nínú ilé ọkọ ẹ̀ yẹn báyìí kó stronger sí? You went ahead to disgrace your husband. Not only your husband, you disgraced yourself. You gave us the reason, the real reason behind your husband having a second wife. Because without mincing words, we now realize your husband actually needed a calm, mature, beautiful and a decent woman like the second wife. Torí tó bá jẹ́ pé obìnrin tó náà wà dramatic bíi tiẹ̀, tí ò mature, tí ò lẹ́kọ̀ọ́, tó saucy bíi tiẹ̀ ni, bó ṣe tì í yẹn, òun náà tún tiẹ̀ padà ló bá tán. Lẹ bá disgrace ọkọ yín níbẹ̀ yẹn. Àwọn tó ló disgrace Tajudeen kò disgrace Tajudeen, ara ẹ̀ ló disgrace. Ó ti fi hàn irú ẹ̀dá tó ń jẹ́. Ọ̀tọ̀ ni nǹkan tó yẹ kó rán. Okay, ó ti take picture báyìí, ó ti embarrass ọkọ ẹ̀. Ó ti ṣe. Ebú àlọ́ ní táwọn, tàbọ̀ níta náà ẹ̀. Ó wà gbogbo wa la rí, àwọn ọmọ ẹ̀ á rí. Kọ́kọ́ wá délé kó wá sọ wípé for this, I'm giving you a divorce. Kí ló fẹ́ ṣe? Ṣàpárẹ̀ ni. Meanwhile, Haúsá ni. Àtijọ́ tí Haúsá bá ti ń lọlé ọkọ, bàbá Haúsá gan ló máa sọ fún ẹ wípé tí ọkọ ẹ bá lóun fẹ́ níyàwó kejì, you must not say no. That is their culture, that is their religion. Ẹni ìyàwó, ẹ̀yin Yorùbá lẹ máa ń ṣe mix up, ló ní double standard. Ẹ̀ ń ṣe Islam, ọkọ yóò gbọ́dọ̀ fẹ́ yàwó lé yín. Ẹ ṣe, ẹ jẹ́ Yorùbá tradition wá gba ìyàwó méjì mẹ́ta, ṣùgbọ́n nítorí wípé ẹ fẹ́ embrace Western world for your selfish purpose, ẹ máa ní ẹ kíní kan polygamous home. Kí ló ṣe polygamous home? Ok, ẹ tiẹ̀ já bára wa sọ tọrọ torí èmi ẹ sì máa wá fún mi, mi ò dẹ̀ rán yín wàhálà ilé ayé tiyín nìyẹn, ẹ̀yin lẹ́lẹ́nu yín. Because ok, àwa tá a wà ń ta, ṣé kọ́ lọ kó wa fún Jiji, àbí kọ́ lọ kó wa fún Jumia, àbí kọ́ lù wá ní gbàǹjo, àbí wọ́n lè mú irú èmi délé yín kọ́ sọ wípé ẹ mo fẹ́ lọ́kọ, kó wá jẹ́ ọmọ ẹ àbí bọ̀dẹ́ ẹ tó single tí yóò bímọ rí ló máa gbọ́ lọ́mọ mẹ́ta sílé? Ó mo ti ń gbọ́ téèyàn kan sọ wípé ẹ kí ló dé tí mi lọ wá single father bíi tèmi? Ok, ẹni tó wù mí, ìyàwó ẹ̀ ò fi lẹ̀. Tó bá fi sílẹ̀, tíyàwó ẹ̀ bá fi sílẹ̀, èrè ní fálápàtà tèmi, ìdùnnú mi ni. Mo dẹ̀ tún gbọ́ tẹ́lòmíì mo máa sọ wípé ẹ mi ṣe lọ fẹ́ widow. Ok, bóyá kíyàwó ẹ̀ drop dead kí n fẹ́. No, Nígbà tẹ́ bá sọ wípé kí single máa wá wá widow, kí single mother máa wá ẹni síyàwó ẹ̀ ti fi sílẹ̀. Ẹ ó yẹ fọkọ yín sílẹ̀ ká wọlé tàbí kẹ́ drop dead. Do us a favour, drop dead. Let's marry your husband. Àbí widow mélòó ló wà ń tà? Single fathers mélòó ló wà ń tà? Obìnrin pọ̀ jù ọkùnrin lọ. Ṣé kọ́ lọ kó wa fún Jumia ni? Àwọn tó máa níyàwó méjì máa fẹ́ wọ́n ní kó dúpọ̀ ẹ mú. What you guys don't realize is by being dramatic, by being too jealous, by destroying what you work for because your husband decided to marry us, you will lose at the end of the day and we will win with patience. A ti gbójú ẹ lọ, a ti gbómi, a ti gbépo, a ti gbé gbogbo ẹ wò. Sùúrù la fi máa kọ́ńkọ́ ẹ. Bí ọ̀dẹ̀ la máa ṣe tá a fi máa gbọ́kọ lọ́wọ́ ẹ̀. Gbogbo yín tẹ̀ ń gbé tètè ayé oníyàwó méjì. She's claiming her position. She did not claim her position. She only lost her position. Ó ti lose position ẹ̀. Kò sí nǹkan tó fẹ́ ṣe níwájú ọkọ yẹn tó lè rojú rere ọkọ yẹn mọ́ torí ó ti fún màá yẹn ní national disgrace. You think it is by fighting? You think it is by being saucy? You think it is by disgracing your husband or disgracing your co-wife outside? You will lose it all. Ìwọ ló mọ bó ṣe máa ṣe. Tó jẹ́ wípé by being good, not stop being good. Ó ti good tẹ́lẹ̀, ó tún wá times two pé ó tún good sí. Ọkọ ẹ máa gbéyàwó tó ń bọ̀ ní condition ní ìwọ ìyálé ilé mi ni o. Ò gbọ́dọ̀ rí fín o. Mi ì fi ṣeré o. Ọkùnrin tó bá fún wa ní condition wípé ṣé orí ìyàwó mi, mi ì fi báyọ̀ ṣeré o. Kìíní kan kí a mọ̀ wípé ìyàwó tó dáa lóní. A mọ̀ pé a gbọ́dọ̀ trespass tá a bá délé ẹ̀. A mọ̀ pé a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ìyàwó ẹ̀. A mọ̀ pé obìnrin alálùbáríkà ní kádàrá ló fẹ́ jẹ́ kí ọkọ ẹ̀ níyàwó kejì. Àwa náà máa fọwọ́ síbi tọ́wọ́ gbé. Ṣùgbọ́n tó bá lọ ní skánskán lórí, tó bá ní drama ló fẹ́ ṣe, àwa ò ní bẹ́ẹ̀ ṣe drama, á ti gbọ́n kọjá ẹ̀yìn láì fi ti teach wa ní lesson. Sùúrù láti fi máa gbọ́kọ lọ́wọ́ ẹ̀ tá a máa ṣọ ẹ̀ lọ́wọ́ nù báyìí. Fúnra ẹ ló máa kẹ́rù, fúnra ẹ ló máa shoot ara ẹ lẹ́sẹ̀. Ẹ yé tanra yín, oníyàwó kò ní fẹ́, kò ní fẹ́ méjì, oní méjì ò ní fẹ́ yọkan. That you are good does not mean your husband shouldn't marry second wife. Polygamy ò ṣẹ̀ṣẹ̀, ó lè ṣẹ́ o, kò ṣe Ọlọ́run ọba. Whether Yorùbá tíkálí, Igbo tíkálí, Hausa tíkálí, Christian tíkálí, Muslim tíkálí, and àbáláyé tíkálí, kò ṣẹ́ ẹ́. Ohun gbogbo lọ́wọ́ orí ni. Ẹ lọ jókòó jẹ́. Ìyàwó Tajudeen Abbas kò disgrace Tajudeen Abbas o. À ń fi Tajudeen ṣe yẹ̀yẹ́ báyìí. Èébú àlọ́ǹtà àbọ̀ níta rẹ̀. Ẹjẹ́ bá tó bá dẹ̀ ló fẹ́ bínú kúrò torí pọ́pọ́ ẹ níyàwó kejì. Ìwọ náà máa lọ fi ẹ́ lọ́bì ibò míì ni. Wàá tún lọ ṣe second wife nílé ibò míì tó máa fi wọn náà bẹ̀bẹ̀ ni. It's going to be a crazy circle. Real wà realistic ni, ẹ má bínú sí mi lójú yín bíi pé mo sound harsh. Oh. Wọ́n ní kọ́kùnrin yẹn ṣe tó tó tó, àlọ́ lè ṣe tó tó tó. Tí ọwọ́ agro ọwọ́ wípé o fẹ́ ládé lórí bá bà ẹ́, you can be angry for 5, 10 years. Wọ́n ní àká mo lè dáyé mi ṣe nígbà tó bá yá tí loneliness bá set tí tó ń bí ní bá bí ni. Wọ́n á lọ ìwọ náà bẹ̀bẹ̀ ṣe third wife àbí second wife níbo míì ni. Ẹ jẹ́ jẹ́ kó ra rẹ̀ jẹ́. Heart ọkọ ẹni kò win over and over. Wọ́n máa jẹ́ nítorí pé o fẹ́ take a picture. Ó ti take a picture and say, have you won a husband heart? Does that make him love you the more or make him despise you the more? You just lost your respect, your validity, and your position in that husband's heart. And mi mọ nǹkan tó lè fẹ́ ṣe o. A tó tún wá padà sórí national TV kò ní ká bóun bẹ̀ kọ́ ọ. Ẹ má bínú, mo pa máa wá fún mi ìṣe yín ni àwọn ò ní tó, àwọn ò ní patronize àní mi ìsọ̀rọ̀ wa, àwa máa bá yín sòótọ́ ọ̀rọ̀. Dánábìdì ṣì ń talẹ̀. Ṣé o máa ra lẹ̀ lọ́wọ́ Dánábìdì? Lọ́wọ́ Dánábìdì àkọ́kọ́.
Wait.
See, you think it's by disgracing your husband or disgracing your co-wife outside, you will lose it all. Ìwọ ló mọ bó ṣe máa ṣe. Tó jẹ́ pé by being good, not stop being good. Ó ti good tẹ́lẹ̀, ó tún wá times two pé ó tún good sí. Ọkọ ẹ máa gbéyàwó tó ń bọ̀ ní condition ìwọ ìyálé ilé mi ni o. Ò gbọ́dọ̀ rí fín o. Mi ì fi ṣeré o. Ọkùnrin tó bá fún wa ní condition wípé sórí ìyàwó mi, mi ì fi báyọ̀ ṣeré o. Kìíní kan kí a mọ̀ wípé ìyàwó tó dáa lóní. A mọ̀ pé a gbọ́dọ̀.
Trespass tá a bá délé ẹ̀, àwọn apá a gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ìyàwó ẹ̀. Mọ̀ obìnrin alálùbáríkà ní ká dára ló fẹ́ jẹ́ kí ọkọ ẹ̀ níyàwó kejì. Àwa náà máa wọ́ síbi tọ́wọ́ gbé. Ṣùgbọ́n tó bá lo ní skọ́ lórí, tó bá ní dírámà ló fẹ́ ṣe, a ò ní bẹ́ẹ̀ ṣe dírámà gbọ́n kọjá ẹ̀yẹn láì fi ti tíìtì wa nílẹ̀ yìí. Sùúrù a sì máa gbọ́kọ lọ́wọ́, a máa ṣọ̀ ẹ́ lọ́wọ́ nù. Fúnra ẹ ló máa kẹ́rù, fúnra ẹ ló máa ṣú ara ẹ lẹ́sẹ̀. Ẹ yé tara yín, oníyàwó kò ní fẹ́ méjì, oníméjì ò ní fẹ́ yọkọ. You are good does not mean your husband shouldn't marry second wife. Polygamy ò ṣẹ̀ṣẹ̀, ó lè ṣẹ́ o, kò ṣe Ọlọ́run ọba. Yorùbá ti kálí, Ìgbò ti kálí, Haúsá ti kálí, Christian ti kálí, Muslim ti kálí, and Àbálá ti kálí. Kò ṣẹ́ gbogbo lọ́wọ́ orí ni ẹ lọ jókòó. Ìyàwó Tajudeen Abbas kò disgrace Tajudeen Abbas o. À ń fi Tajudeen ṣe ẹ̀yẹ báyìí. Èébú àlọ́ntà àbọ̀ níta rẹ̀. Ẹjẹ́ bá tó dẹ̀ ló fẹ́ bínú kúrò lórí pọkọ ẹ níyàwó kejì. Ìwọ ni wọ́n máa lọ fi ẹ́ lọ bí omi ni. Wàá tún lọ ṣe second wife nílé ìbò. Wọ́n máa fi wọn náà bẹ̀rẹ̀ ni. It's going to be a crazy circle. Real wà realistic ni, ẹ má bínú sí mi lójú yín bíi pé mo sound harsh.
Okay.
Oh.
Now, okay.
Wọ́n ní
Yeah, so thank you so much for the video. Let me play that one video that because there were other women. I mean, there was this other woman that spoke in the car. That woman spoke. I mean, she spoke a lot of sense. Really, that particular woman in the car. I think her name is something. Oluwa, if you have that woman's video, send it to me. Then I just want to play this particular one that made me want to analyze this particular case. I just want to look into the case. You understand? So now, let's go back to that video that actually made me talk on the matter. I currently had seen the woman, the man that I said was in the car. That was the first person I saw. Then after that, then I saw this other woman in the car, bulky woman. I think she's well known too, but I don't know her name. Then I wasn't interested. But Ajia, the wife, Ajia, yeah. I said, okay, I think I am not interested in this case. Let me go back. Oluwaseun, please, so video, if you see that video, you kindly send it to me. Thank you. This particular woman, she was in the car.
Dẹ̀. Wọ́n gbàdúrà ní tó bá wà tó jẹ́ pé ló dúró níbi ọjọ́ àárọ̀ ẹni nǹkan á máa wish pé kò kú. Gbogbo ẹni tó bá ní àníṣe ìyá àwọn wa nílé ọkọ àárọ̀ wa, wọ́n máa jẹun nílé báyìí, wọ́n máa lọ sí lódò ni. Wọ́n á jẹun láyé báyìí, wọ́n á lọ kú lọ́run. Kí ló dé? Kí ló dé? Kí ló ń ṣe? Kí la fún yín gan-an? Sùúrù tẹ́ẹ̀lẹ̀ ní àwa. Ìgbà tẹ́ẹ̀lẹ̀ ní àwa. Gbogbo nǹkan wá fi gbà fáwọn ọkọ bọ̀tẹ́ yín ò lè gbà. Ẹ̀yin fẹ́ lè tí ilé ọkọ ẹ fẹ́ ọ̀gá lọ́kọ lórí. Tẹ bá bọ́ ta tán gbà ẹ máa tó tírè lẹ máa tó ring light lẹ máa kámẹ́rà lẹ máa sọ ẹ máa split frustration tó wà lára yín. Kí ló dé? Ó wá nǹkan míì sọ́dà ń máa wish obìnrin mi, another woman, tó kú lórí ọkọ ẹ̀ torí kò fọ́fọ́ kù. Gbogbo ẹni tó bá ti ní kú nídìí ẹrù wa ló máa kú. Gbogbo bá ti ní wàhálà tá a ṣe àní dúró jẹ òun kò ní jẹ wàhálà tó bá ṣe. Kí ló dé náà? Ẹ̀ẹ́dẹ̀ wọ́kọ yín síwájú. Ẹni tó lọ́n bá ọkọ ìyàwó méjì mọ́ tó kọ mẹ́ta mọ́, ó máa fẹ́. Ọyọ mẹ́fà kò ní dúró ẹyọ kan. Slogan mi mo máa ń sọ. Ẹni tá a kọ ìyàwó méjì mọ́ kò ní fẹ́ jẹ́ kan lọ. Kí wá advocate orí burúkú bákà ọrú preaching òṣì ẹ̀ ń preach káàkiri. Ẹ tó fẹ́ fẹ́ yàwó fẹ́ yàwó. Ẹ tẹ́ ẹ bá wá ti kọ sọ, ẹ wá tírè, ẹ wá tírè, ẹ wá tó, ẹ gbé kámẹ́rà, ẹ máa split iná. Kí ló dé? Àwọn àkóbá yín ni ṣáwa la bá ti yẹn ni. Ẹ kọ́lọ́kọ́ gbádùn ọkọ, níyàwó gbádùn ìyàwó. Ẹni tó bá fẹ́ fẹ́ yàwó ẹ wá kó jẹ́ ìṣe ẹ̀, kì í ṣe èyí tẹ́yìn advocate tẹ́ ń preach káàkiri. Ọ̀rọ̀ yín ti dọ̀rọ̀ àdínú gbogbo mọ̀ ní ìsìn tó bá jẹ́ mọ̀ láàárọ̀ ọjọ́ yín. Ṣé ìrìn àjò àwọ̀ bá láàní sọ̀rọ̀ àwọn máa tọwọ́ bọ̀ yẹn lẹ́nu mọ́ wọ́n máa tọwọ́ bọ̀ yẹn lẹ́nu. Kí ló dé ná?
Do you people see that? Oh, Seun, can you for? Oh, ọdún mi I just that woman's video was really woman. This woman was sitting in the car. If okay, anyway, since you people find it, I would have loved that video. Now you people heard her follower are mostly men. Of course, men will obviously like what she's preaching. That's okay. Now, she's arrogant and full of stupid confidence over the rush she's saying, thinking she's passing a message across to women out, but she doesn't know she's really showing her true character. Anyway, fellow hijab sisters under her show that is she talking to or addressing? Okay, so it misconstrued. Now let me say what I understood that chat. Foremost, prayer Alhaja Yekini prayed for me is a genuine prayer that if you are a wife, honestly, anybody that wishes a wife, anybody, tá bá nínú obìnrin o, tá bá bí sáyé o, wish ìyàwó lé, definitely Ọlọ́run pa ni. That one is prayer that is normal. However, to be very sincere, I didn't see her say particularly, though I can see she's attracted to married man. Let me not say attracted to married man, because in her statement she said ẹni tó ń àwọn yẹ ó wà married. So that people are, somebody is telling, people are telling, advising her to go for a single person, a widower. So she now wish the person is attracted to, ṣé òun máa wá ṣe pé kí ẹ kú. But the person, the way she did sound as if she attracted to a married man, as a relationship going for her, person is married. So at that point, she used that message, what Taju's wife did. She used the anger of what Taju's wife did to pass out a message to married women. Hence, I now understand why even she expected that married men would for her. You can see that she was saying, to wa, understand that she don't give a damn. So I didn't watch it to that. I saw a short clip where she said, "Abi, I wish she married women to die." Now, amen to the prayer of Alhaja Yekini. Ẹni tó ro ikú rò mí nínú ilé mi tó ṣẹ̀ṣẹ̀ rò péré báyìí, ó máa kú dànù ni. Láì á wò ó gan kò tún ní kò tún á tún òkú ẹ̀ á tún kú, á tún kú ẹ̀ lọ́nà, á kú lọ́run, ọ̀run á tún kú lọ́run, ọ̀run yà á in fact kò ní ojú rere Ọlọ́run. So I agree, ìyẹn àdúrà gbogbo every wife must always that for themselves. Ìyẹn kò Ọlọ́run bínú sí. That was accepted. But Mewolaka, should she be praying such? I mean, should be that married women should die? That's when that prayer affects her. But in how she spoke, I'm thinking, actually hoping that women, obviously, of God, kò sí nídìí ká. God, if she hope like that, can now answer. You understand? Jẹ́ àgbàgbé yẹn. She's only doing motivational speaking. She's a sọ̀rọ̀. You understand?
One thing about, I think she encourages polygamy a lot. I think one is her, what she stands, and I'm not surprised. Not surprised. It's religion encourage it. Where I come from is background. In fact, I come from a polygamy. I'm made to understand that the Quran, yes, agrees to polygamy, but has laws. It's never going to ask me why. Because there are some people out there that are still on marrying Okoya, are still on still marrying, are still on still marrying Oga, set on K1 the are still on still marry Otedola, are still on still marry Asiwaju. What's this man? You understand what Makin, all those people, even the ones that are Muslim. But the Quran say, I'm told, kò ṣe dé láàrin wọn. Jọ, can you any polygamy home? Any ṣe déédéé. And you know what? Plus there also, it's not that just because yo there, you must reason to marry more than ẹni yẹn ò fún ẹ. Yẹn ti dé, àìsàn dé, kò lè, you understand? She comes from or there must be a reason. Time you have to treat them equally. Please, see polygamy in Nigeria today. I'm just want to, I want school Mewolaka there that people Islamic background what ta lórí polygamy. I can't, I can do about that. I can't really. You will see some during message that we say, there are some people tí wọ́n dúró gbagba pé tó ṣe yẹn dá. I know that Mewolaka among the people that was praising Igbe. So definitely that's stands for. They probably transfer of aggression meant ká wá máa sọ, didn't say pé, but she can ṣé ká wá bẹ́ẹ̀. So a woman will hear say, ah, ó fẹ́ káwọn obìnrin tó ìyàwó lé òun ló the truth. Obìnrin tó bá àwọn èèyàn ni o. So, but I do, she said it that way, but I, because of what she said for and how she, I think people say she's always married women. Tajudeen's case, remember we treat this on this platform, married woman. I also said something that shouldn't have disgraced like I don't support polygamy. The man is man enough. Real men have talked. That's do things equal. If it is the first one that should be by, not the second wife. And came sọ pé akókó gbogbo ẹ̀ ló disgrace lórí national TV because he couldn't handle his how will he handle the seat? He was supposed to talk with them at home. When I go to the possible to go people. Ó wá ìyá ó yá follow me. Definitely we assuming to Abuja The second wife, ìyẹn first woman is to have. And so definitely hear stuff like it struggle it will why majority of women you see takes the wife once because God ló wà tí kò sí and story they have. Mẹ́wàá tó bá yá ẹ máa ẹ̀yà pẹ̀lú ọkọ ṣe kinní kan, wives will come tàwọn pé má bàyà àwọn struggle. When we now those men wá dùn tán, àwọn ẹlẹ́sẹ̀ òsì wá dé ní àwọn fẹ́ wá kó sún ẹlòmíì that this did prefer disgrace him because they beside behind him sọ̀rọ̀ ó sọ ni pé ṣí èrè ní nǹkan tó sọ ó gbójú àbí wèrè ni ẹsẹ̀ òsì méjì òun ni kò ṣe nígbà tí mo ẹlẹ́dàá ṣe mí ṣe. The problem of people that me other people we always polygamy ọ̀rọ̀ for you that and join is for you. You are interested to them, you are just to enter, but the woman is not have it because she stand it. Everything that Nigeria to work today start polygamy. Because talk of ilé ojú ti bẹ̀rẹ̀ when it ká máa ṣe kejì ìyá wèrè ìyálé kó kí ilé because talk of competition, ilé olórogún ló ti bẹ̀rẹ̀. When it talk of pé ká máa ṣe oògùn sí ẹnì kejì yìí, eléyìí ya wèrè kọ́mọ ìyálé kó kú dànù, kí eléyìí kó ya wèrè, kí eléyìí kó kú díẹ̀ káàtó, kí wọ́n so kó di ọmọ kan mọ́nu kúlà, kó di ọmọ kan mọ́nu ṣíkìn mọ́nú ẹ̀dìyẹ. Ilé olórogún ni gbogbo ẹ̀ ti bẹ̀rẹ̀. Ìlara. When they say ọgbà wèrè gidi, kí wọ́n nọra wọn àná fẹ́ kú kó máa po eléyìí, this one is doing jazz to husband, this one is doing jazz to eléyìí tí ń lọ sílé aláàfáà nítorí ọkọ, eléyìí ń lọ sílé wòlíì, eléyìí ń lọ sí orí ọkùnrin kan ṣá. When they say a man goes from grace to grass, ilé olórogún ni. All the problem in Nigeria, it started from polygamy. That's why some women dread it. Some women that come from polygamy, they know what it is. They know what their mothers went through. They don't want to have a repetition of history. But when some of you insist that Afila, that same man, you know, it's like you are rewriting history. For some women, it's just like me seeing polygamy now. I'll be scared because I don't like it. I don't like it. And when I see it happening to women and they are so bitter, you know, wives. They don't want, probably they've come from a polygamous home as well, or they've seen people that are from polygamous home and they know what they experience and they are scared for themselves, scared for their children. Because yeah, wife may know, ìyàwó lé, the first wife may know what nǹkan tó wà nú òun, but does she know what is in the heart of ẹni tó ń bọ̀ wá bá òun ṣe ọkọ? Does she? Does she? Even Sarah that started polygamy gan, ó mà tẹ́ lọ́wọ́ Ọlọ́run. Sarah, Abraham and Sarah, ọmọ ọ̀dọ̀ ẹ̀ ló fi bẹ̀rẹ̀ polygamy. Àbí ẹ̀ka Bible débẹ̀ ni, my people. Ó tẹ́ lọ́wọ́ Ọlọ́run. Abraham gan tẹ́ because they tried to help God. When God said he will be father of many nations. Abraham ti di 100, Sarah ti di kinní kan.
Arúgbó ti dé, a máa rọ́mọ. That's how Sarah gave her house help to Baba. Abraham wanted to help God because kò rọ́mọ bí. Ibi tí polygamy ti bẹ̀rẹ̀ nìyẹn. And lo and behold, that's how I house girl gave birth to, bó ṣe bí Ishmael nìyẹn. That is how wọ́n bí Ishmael. The moment they gave birth to Ishmael, ọmọ ọ̀dọ̀ bá di ọ̀gá sórí madam lórí pé kí ni náà wá, Sarah wá ń ké, kò tiẹ̀ wá rójú ọkọ ẹ̀ ńlẹ̀ mọ́, ló wá ń ké ọpẹ́lọpẹ́ pé if not that God was on her side. Ẹkún yẹn ó touch Abraham, ló wá ní àfi tó bá lé kẹ́yìí kúrò nílé yìí o, àfi tó bá ní kí ni Sarah ò ṣe fún tán. Ẹ Hagar, àbí kí lorúkọ ọmọ ọ̀dọ̀, showed Sarah mẹ̀mẹ̀. Go and look at it in the Bible, go and read it. That is polygamy. Tẹ bá ti ń jìjọ dókò kọ mí mọ ibi tí rivalry táwọn èèyàn á ní àwọn ń dá nǹkó lórí rivalry, òfútù fẹtẹ, irọ́, fake love. Kò síbi tí ẹ kò sẹ́ni tó lè ṣe. Bó bá ti, the moment they enter your marriage like this, go and check, especially àwọn ọmọ lójú wọ̀nkó wọ̀nkó òṣì tó wà ń tà ń sìn, bó ṣe ń lọ sílé chic kan tí wọ́n lọ ń fi yẹ̀pẹ̀ wo àìsíkì inú ilé yẹn, tí wọ́n ṣe ń lọ ni wọ́n ń mórí ọkọ sábẹ́, tí wọ́n ń ṣe gbogbo ìwọ ìyàwó lè mí. The first wife, most time wọ́n máa ń jẹ ìyà ni, ìyà. Ìgbà míì the husband will be big akọ pátì bí furniture ni. Ìyàwó second wife yẹn ni wọ́n máa ló máa wọ first, kí ni wọ́n máa ń pè, house of, what do they call, Aso Rock. Ojú ti rí, ẹnu àwọn obìnrin ò lè ṣàlàyé tán. Many women are crying, and some come from such home, polygamy, and they saw how their father's life is. Ogun pọ̀, ogun dẹ̀ pọ̀. A lot of men that do polygamy, no matter what it is, ikú wọn kì í dáná. Go and check it out. Many of them, they are meant to live 200, wọn ò kì í pẹ́ láyé. A lot of men that practice polygamy, wo ò kì í lè pẹ́, because a time will come, ọlọ́mọdọ́mọ mu ni, all those children, they will begin to recognize only their mother, because no matter what, a man cannot satisfy two women, talk less of three, four. You can't. Bá fi oògùn bá yí ẹ jẹ́ náà ni. And many men that practice polygamy, a lot of them don't even make heaven. Ẹni mo sọ bẹ́ẹ̀, tẹ́ bá ti dọ́run kẹ́ bi Ọlọ́run. That is how they chase house help away from the house. Tí wọ́n ní Ọlọ́run sọ fún Abraham pé yeah, lé lé lọ. Bó ṣe lé ọmọ ọ̀dọ̀ wọnú igbó nìyẹn, because it is polygamy. That is what polygamy is. The book of God, the Bible, the Quran, Dọ̀pẹ̀sí is there. Bó ṣe ní owó tó, ó sọ kó tó kú. Ó ní kí ni wọ́n ní kí ni bàbá kí lè regret? Ah, ó ní polygamy ni. Wàláì tàláì. Tí ó bá lè jí MKO Abiola níbi tí bàbá kú sí, àwọn ọ̀gá olórin bíi, all of them, they regretted. And when they were dying ńkọ́, gbogbo àwọn obìnrin yẹn ò tiẹ̀ sí lọ́dọ̀ wọn mọ́. Daddy wa Fẹlá náà, gbogbo àwọn tó dán owó dọ̀tán. There's nobody wo. If they are encouraging you people, ẹ forget pé Mewolaka sọ pé when the judgment comes, Mewolaka is not going to stand by many people. Mewolaka will not stand by many people, even though I personally do not think she said the way she mentioned that thing is because a people probably they've had her what it bottle her up inside, because maybe on her page she's always encouraging polygamy, and ìyàwó ilé gidi kankan ò ní like irú platform bẹ́ẹ̀ yẹn. Kò sí ni. Tí o bá encourage polygamy, ìyàwó ilé gidi tí ó ṣọ̀ fún, tó nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, kò ní like ẹ̀. So anything that she says will probably be misconstrued. I didn't see her say that, but I know that her page promotes polygamy and she encourages polygamy. And maybe she shared her story, because I don't know if she has from what the, I don't know. I don't know if she has ever mentioned she has one or two, three husband, but I saw that woman saying her fourth husband. I don't know how far that is true. And that's not a bone of contention to me or for me. I'm not interested in that. Do you make sense from that? The most important thing is polygamous is a thing to dread. Do not transfer aggression on Mewolaka. It is the men that applaud her if she's promoting that, that you people should pray for, if such men are your husband or your sons. Do you understand? That's where you should channel your prayer. If your husband is one of those applauding it and saying, "Wow, yes, what she's saying makes sense," then ó ti ní problem. Problem ti wà fún ẹ. You understand? Ó ti ní problem. Ó ti ní problem. So it's just like the church you go. Do you get what I mean? If I see that this preacher, àwọn nǹkan tó ń sọ ò bá mi lára mu, ìlànà ẹ̀, his or her belief is not how I máa yá gbé báàgì mi. That's what this social media is for. If she's preaching about ẹ̀sùn tó dẹ̀ gbà pé nǹkan tó ń sọ yìí kò bá lifestyle ẹ lọ, there's no need to be twisting her word. Nǹkan tó ń sọ rèé, she stands for polygamy. If you are doing, you know, polygamy here for me, if you say polygamy, I say husband snatching ni. If anybody tó bá fẹ́ fọ́kọ mi sìn, husband snatcher ni. Èmi ò pẹ́, mi ò kà ní polygamy. She takes it as polygamy. Do you understand? Like that Tajudeen na obìnrin tí wọ́n fẹ̀gbẹ́ ré dànù yẹn. You know that because I'm a wife, first wife, èmi wà lẹ́gbẹ̀ẹ́ first wife ń tèmi. Ó mo sọ pé ó embarrass ara ẹ̀, but very good for the idiotic nuisance náà tóun náà tọ́bẹ̀ dùn tán, tọ́bẹ̀ sọkútù wọ̀wọ̀ tán. Àwa first wife a bá ti jẹ̀yà tán, tírun wa ti ré jẹ́ mọ́ títì, ẹlẹ́sẹ̀ òsì wèrè olórí burúkú wá ṣàǹfààní kan á wá dé. Ọkọ mi fẹ́ ṣe senator nsìn àbí House of Rep kínní kan, òun náà wá gbé gíláàsì olórí burúkú ẹ̀ sójú. Ó di dandan kí n re dànù náà. Ibi tí n bá máa re sí, ibi tó lè re sí ni. So is you ẹni tó fẹ́ wá fẹ́ ọkọ mi ò yẹ kó preach fún mi pé kí n ní sùúrù. Sùúrù orí burúkú wò ní àbí kí LSPC bá mi pa ẹni náà. LSTC mọ́tò ọkọ̀ ìjọba kó bá mi gé ẹsẹ̀ ẹni yẹn, kẹ́ni yẹn wá máa rì báyìí tamiyege jìgáì tamiyege, kí orí ẹ̀ gé dànù, káwọn vigilante bá mi pàdánù ní kíni. Preaching yẹn, àwa ìyàwó ilé ló yẹ ká máa sọ pé ẹ lọ wọkọ̀ yín síwájú. You can't be telling ẹni tó lọ́kọ ẹ̀ pé kó máa ṣe dẹ́ẹ̀dẹ́, pé kó sún. It's like an insult on wives. No, no, that's unfair. That's unfair. You can't advise wives that they should move, they should be calm. No. Àbí k'Ọlọ́run bá mi pa ẹni yẹn dànù ni, àbí kó kú sínsìn ni. But not everybody wants that stress. Marriage itself on its own is it's not easy.
It entails a lot. Marriage, it's a big deal. Walai, it's the oldest institution and it's also ó máa kà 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 ò lè kà tán, wà wá mú mọ́ polygamy mọ́. Ibo láò ló ṣe fẹ́ graduate? How will you graduate? Chidi baby. Daluwa name, thank you. So Jiriwayo, sorry. Okay. How will you graduate? It is not easy to advise a wife, a first, I mean the wife. All the stress we have about marriage on the social media or in the world today is about the husband going to bring in the second one. Your case, is it not that? If it's that easy, May would have taken it on board. But she says, hell no. And Judy is those ones that believe, oh yeah, shift or stand up, pata pata. And what is happening here? Still, still, ibẹ̀ la wà, tọmọ kú. Even if Judy may not have a hand in it, but understanding polygamy, sometimes the wife, they have a hand in it. Because the Yoruba one, bó ṣe ń yálé ológun, wọ́n ń wọlé ṣíìkì, bó ṣe ń ṣe lé ni wọ́n ń ṣe pélé, wọ́n ń pon wọn ọ̀tún ni wọ́n ń ṣàdúrà. Àwọn white garment, àwọn àyàyọ̀ ṣe image lórí ọkọ lọ́kọ. There is no advice that they can give to wives from somebody that supports polygamy that wife will not misconstrue. Wallahi, I guess I want to believe, oh, even though I'm sorry to say I'm not someone that patronizes her page to really know how she reasons, but the little bit she has so said in that place that I heard when I saw them, I can understand. And I've seen her at one point speaking for Mercy, like saying good stuff. And so I know what she stands for. Because as far as we know, Mercy destroyed somebody else's home to have that man. But for her to say, ah, ó ti wá di, ó ti lọ sí àjà, ó ti lọ sí àjà, ṣé Medina àbí Metula, àjà Metula ti lọ sí kíní kan, all those things for me is destruction of a marriage of 20-something years. Then Christians will call this, then a strange woman came to that home to destroy that home. That's how me I see it. And ain't nothing going to change that about my mentality. That's the way I want my life. Anybody that comes into a marriage for me, whereas maybe Mewolaka will say that is polygamy, I will say husband snatcher. I will say home destroyer. I will say wicked soul. I will say, how can you share one prick? Because in that video that I said, one woman said something. The woman said, that is not true. That maybe they said they've heard her say women are more than men in population. In fact, if you check, Google it now, every second, every minute, 200 and something thousand birth of children. This moment, men will be more, boys will be more. This moment, girls will be more. Do you understand? It is never too, it's not permanent. It's, you know, evolves and it changes every day, every time. But I can tell you one thing, depending on the continent you are, some continents have more men than women. Some continents have, but in the world today, yeah, I've said it. There are some people that are not ready to marry how some people got married, in the sense that kò sí sùúrù lérè púpọ̀ mọ́. A lot of people want to marry a married man because they are not ready to go and get their own man. If you have a principle that nǹkan ní nǹkan kò lè wù mí, you won't marry a married man. You would rather remain single till the day you peme. But if you have Ojú kòkòrò of pé nǹkan ní nǹkan ló wù yàn, because there are men. There are men, but the ones that are married is the one that some people are attracted to, and that's where the problem is. I see, forget it. There are men. There are men abroad here, Nigeria, tí wọ́n ń wáyàwó, but people are not attracted. Some women are not attracted to, they are attracted to the married ones. Why? That's what they call coveting after what is somebody else's own. And then tẹ́ fẹ́ lọ bá ńlé. I remember one woman like that. Ọmọ Ìjẹ̀bú-Òde ni. She's from Ìjẹ̀bú-Òde. Her husband is well known. You know, when I say well known, he's a socialite. She's also a socialite. In fact, she is a socialite too. But the husband, they are the bag, the women, the men, they are rich. All those Ojude Ọba, àwọn ló máa ń top ńbẹ̀. The woman, the husband wanted to, they are Muslims. You know, most of those Ijebu-Ode people, some of them, Ojude period, you know, it's Muslims that really participate in Ijebu-Ode people. So the man is a Muslim. I don't know, for some reason, ibi tó ti lọ rí lady. The lady too is from Ijebu-Ode. Just like they are telling some people, go and look for your husband elsewhere. It's not every first wife ló wà alright. So first wife, they wọ́n gbó gan, wọ́n sán lórí gan ni. Everybody knows, everybody gets grace. Location lókàlùtù ló yàtọ̀. Ibi tí ìwọ ti forí ẹ̀ gbálẹ̀, ibi tó fi gbá, ó yàtọ̀ sí ibi tèmi ti fi tèmi gbá. Gbogbo wa la ní wèrè lórí. That woman, because she's just socialite, socialite. So this lady now, ó wá ṣáà sọ fún pé, ah, òun máa fẹ́ àwọn people ìlówó gan. They told her, the woman told the husband, "Stop, stop, ìwọ arákùnrin, stop." Ẹni tí mò ń sọ̀rọ̀ ẹ̀, that lady, ó ti ya wèrè now. The second one, ó ti ya wèrè. Wèrè ẹ̀ o, the ocean they put the key of the madness, they are still yet to. Ó bímọ tán ló ya wèrè o. But the rich man that I'm talking about, all these musicians, they always praise him, praise him now. They are siblings, the family background, they are rich. Ìyàwó ọmọ kékeré tó lọ fẹ́ yẹn, ó ti ya ọmọ yẹn wèrè. Go and ask àwọn, they've turned that, wọ́n yà ní wèrè, àwọn wèrè àlọ́mábọ̀ ni. It's not everyone you can go and try what they try with Sarah. Tí wọ́n wá bẹ̀rẹ̀ sí máa bully Sarah. You understand? Tí aga àbí kí lorúkọ ẹ̀ ń jẹ́? I can't answer. It's not everywhere. And to avoid all this, why not go and search for your own man? There are some people in Aro, not real Aro. They don't have madness. Igbó lásán ni wọ́n mú o. Tí wọ́n kàn gbé wọn lọ sáró and wọ́n fine. But wọ́n ò nílé. Go and wash them. Wash them clean. Marry. There are some people, they don't have money now. But if you can struggle with them the same way us, we struggle with our own. Nígbà tí kò sí. Nígbà tí when hand never reach, why is it the one that hand don reach here, belle don shoot out? Ara ti make sense. Some women gan tó ń ta cream, wọ́n ti po cream fọkọ wọn, ọkọ wọn ti ṣe yòlò. Àwọn yẹn ni ẹ̀yin ní attraction sí. There are so many men. I'm telling you, some people, they left Aro, wo nílé. It's home that is their problem. People are thinking they are mad. Wọ́n ò ṣe wèrè mọ́. Wọ́n kàn mú gbó, igbó sá sọpọlọ wọn. Wọ́n ti wà okay. Go and marry them and clean them up the same way all these women you see did with their husband. If you go and hear some people's story, go and listen to Femi Otedola's story. Go and listen to MKO Abiola's story. Go and listen to Babangida story.
What makes you people think the reason why Babangida still is not married after Miriam is gone? Go and listen to their story. MKO Abiola gan, bí bàbá yẹn ṣe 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 ṣe. You people know that if MKO Abiola did not marry more than Simbiat, not be pé mo fi ba bàbá jẹ́ o, bàbá yẹn ò tí ì lè kú. Do you know that? Yes, Simbiat may have, you know, may or may not, but Baba won't be dead now. Polygamy ni òótọ́ ọ̀rọ̀ kí o. You know, when men go and marry too many wives, all these ones that don't love you, they will be pushing you to go into politics so that you can die quick. When Simbiat was alive, Simbiat told Baba pé no, kò ní ṣe politics, that he won't do politics. Simbiat was, because not that she, maybe she didn't hear anything, but she just did not want him. Assuming Baba didn't do politics, Baba will still be alive. He wasn't sick. He didn't have high blood pressure. He didn't have diabetes. Ikú òjijì tó pa bàbá. But the ones that came, tówó ti dé sọ́wọ́ bàbá, àwọn ẹlẹ́sẹ̀ òsì méjì, àwọn ní mẹ́ lọ́lọ́run sọ, ẹ mẹ́ lọ́lọ́run sọ. That's how they push bàbá. Ah, máa go on sọ́hun, máa lọ pọn àwọ̀ yẹn, máa lọ èsì ọ̀tàn, ìwọ ló kàn. Bí bàbá ṣe kúkú tì nìyẹn. Ó ṣe get bàbá nìyẹn. That's how bàbá, they killed bàbá. But your real wife, your real wife, the one, the first wife, most of the time you will see them, anything you bring, ó tó wọn. Òun tí ọkàn wọn pé àfi lákòókò lẹ́ni o, àfi kó lọ di president o. In fact, they will even be protecting their children and their husband. Many of those senators that carry second wife, third wife, that Tajudeen, he deserves what happened to him. Because if he was a real man, he would have á ti tolé, kì í ṣe wájú judge. That's when the wife came to disgrace him there. And the idiot second wife, abi whatever position Satan gave her, how dare she? Obìnrin yẹn sáré wá ní bóyá kò tí ì dé gan nígbà ó sáré pé ah, ò ní ṣe iṣẹ́ mi lẹ́yìn mi. Ẹnikẹ́ni tá a bá bínú obìnrin tó bá ní gbogbo àwa ìyàwó ilé first wife báyìí, ìṣe wa ò ní ṣojú ẹ̀mí wa. Ọlọ́run ọba, LSTC mọ́tò ló máa pa wọ́n. Ò ní ṣe gbangba gírígìjà, ò ní jẹun kó yó kó gùfẹ̀. LSTC mọ́tò máa gé ẹsẹ̀ wọn dànù ni, ọ̀kadà máa fọ́ orí wọn ni. Inú wọn ò ní dùn, àwọn ò ní láyọ̀. Wá jẹun, ò ní fiyọ̀ sí, wá mutí, kò ní sí ọ́nì inú ẹ̀. Àwọn olórí burúkú. Obìnrin yẹn sáré ni, ó embarrass ara ẹ̀, ṣùgbọ́n ó tẹ́ mi lọ́rùn bẹ́ẹ̀ because òun ló ní nǹkan ẹ̀. Ṣebí mi ló lọ́kọ́ mi, Tajudeen, ṣebí mi ló lọ́kọ́ mi, Tajudeen, ṣebí mi ló lọ́kọ́ mi, Tajudeen. Ẹ̀yin Muslim, ẹ ti máa ń ṣèkà yẹn jù. I know that some pastors too do it. Àwọn oníyàdí white garment yẹn náà, àwọn náà máa ń ṣe o. Àwọn prophet, àwọn náà máa ń ṣe tí wọ́n máa fẹ́ yàwó lọ, ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀. Ẹ̀yin Muslim, ìdààmú yẹn pọ̀. A lot of people from polygamous home, they are from Muslim background, Islamic background. Inú wọn ò dùn. Ẹ bá bí èèyàn púpọ̀, wá sọ fún yín pé kò sáyọ̀ ń bẹ, ata ọ̀tọ̀ iyọ̀ ọ̀dùn, òṣì rádaràda, bullying ló wà ń bẹ. Kò sáyọ̀ ń bẹ. Ẹni tó bá tàn yín, if anybody trick you, pẹ́rẹ́. My sons, I will continue to tell them the truth. Àwọn ọmọ mi o, ẹ̀yin ọmọ mi, ẹ jọ̀ọ́ o, ẹ farabalẹ̀ kẹ́yàn your bone of bone, flesh of flesh. Èmi báyìí Kúdí Owó, mi ò gba polygamy, mi ò ní rírú ẹ̀ láyé mi. Ọlọ́run jọ̀ọ́, lórí gbogbo àwọn ọmọkùnrin mi láyé ìran mi, mi ò fẹ́ polygamy. Àwọn ọmọbìnrin mi náà dẹ̀rẹ̀, Ọlọ́run jọ̀ọ́, bá mi fún wọn lọ́wọ́ ọkùnrin tó yẹ pé wọ́n wà contented, wá jókòó tí wọ́n wá bára wọn kalẹ̀ lágbára Jésù. Ìran mi pátá báyìí. Ọlọ́run jọ̀ọ́, Ọlọ́run jọ̀ọ́, mo tọrọ ní o, mi fi gbéraga sọ o, torí mi ò fẹ́ wàhálà. Èèyàn kọ́kọ́ kó má ranjú mọ́ ọkọ àwọn ọmọ mi o. Àwọn ọmọ mi ọkùnrin náà, olórí burúkú obìnrin kan kó má wá dalé wọn rú o, kó ṣí orí burúkú wọn síwájú o, kó jọ o, kó fẹ́ àwọn obìnrin tó bá fẹ́ kó bá wọn kalẹ̀ ni. Irú ìyá kan bẹ́ẹ̀ lèmi. Ọlọ́run jọ̀ọ́, má má change mi, má má change mi, má má jẹ́ kí n di ìyá kan bọ́fìtà, má má jẹ́ kí n di ìyá kan òṣì tó má má gbẹ̀yìn gbáwájú gbẹ̀yìn gbáwájú gbẹ̀yìn, má bá yá àwọn ọmọ ọlọ́mọ jẹ́. Ọlọ́run jọ̀ọ́. Ah, láíláí, bí n ṣe fẹ́ tèmi ni mo sọ o. Ẹ fẹnu ara yín tọrọ tiyín o. Bí èmi ṣe fẹ́ tèmi nìyẹn. Àdúrà ni mo ṣe fúnra mi. Ilé olórogún ọgbà wèrè ni. There's nothing sweet about it. Kò sáyọ̀ ń bẹ̀. Aláì, ó bá ń tàn yín, ó bá ń tàn yín pé ah, it's sweet, it's a lie. Don't you to desperation. Kàkà bẹ́ẹ̀, it's even better kí òkúkú má lọ́kọ. Wàláì, mi ò tàn yín. Ah, mi ì fi Ọlọ́run. Kí òkúkú má lọ́kọ, kéèyàn kọ́lọ́n jọ kẹ́mi èèyàn kó fi sórí òróǹro. That woman, ọmọ Ìjẹ̀bú-Òde yẹn, woman tó bá ń lé yẹn, ó ní pé òun ló ṣe omi ò rọ́wọ́ ẹ̀ ń bẹ́, omi ò mọ̀ nǹkan kan pa wọn o. Ó ní woman yẹn ní ẹ́ ṣó máa rẹ̀ lọ ó wéré tiẹ̀ orí expressway ni wọ́n ti lọ mú nígbà tó ya wèrè. After as she born pikin like this for the man, they say she just bẹ̀rẹ̀ sí járí jẹ. Express báyìí ni wọ́n ti lọ get ẹ̀. Ó ti gbé, she has put tire on her body. Ó ti, ah, they didn't just see her again in the hospital till tomorrow. It's maybe 10, 15 years now. She's still mad. They have carried her everywhere. You can imagine a rich man carrying girl. The son is now a big boy. They are carrying her to every place to cure madness, and the man is still with the first wife. There are some strong first wife, and there are some strong second wife náà tó ń bọ̀ wá pa èyí tó wà nílé pé wo ìwọ tó wà nílé òun máa pa ẹ́. That is what I say polygamous breeds: wickedness, unforgiveness, ìtanú, ìkà, witchcraft, àjẹ́, bíkà. That's what it breeds, nothing else. And the men, ìgbẹ̀yìn wọn kì í máa ń da ẹ̀sìn náà ni wọ́n máa ń yà. Go and ask questions, go around, go and meet àwọn tó make sense. Olówó ní àtọ́pọ̀ àwọn tálíkà o. Go and meet rich men that practice polygamy. I know that heaven will have a queue for polygamous men. To I know pé wọ́n máa wà á, ẹ máa rí wọ́n á hang wọn báyìí, wọ́n máa nà wọ́n everyday ni pé ìdààmú tó kó fáwọn ọmọ ọlọ́mọ pa, ìdààmú tó wọ́n á máa jẹ gba seven stroke of the cane. Daddy mi náà, ah, àánú bàbá mi ṣe mí. Bàbá mi náà máa wà ń bẹ̀, but wọn ò ní nà wọ́n jù torí mo love bàbá mi, but mi ò ní pa wọ́n máa nà wọ́n nítorí ìdààmú that polygamous men did by even putting their hand in it. God is not, ẹ má bínú o, God is not in support of it, because Abraham tried it. God told him to send out the house girl. Ṣé Ọlọ́run o, God knows, God wise pass us na. God wise na he even dey give us wisdom. Ọlọ́run sọ pé send her out sínú igbó. Ọlọ́run wá ṣẹ̀ṣẹ̀ lọ make sure pé òun sort ẹ̀ out. Ṣé báwọn ni àwọn tá à ń sọ yìí? Ah, God is great. God is very very wise. Wọ́n máa jẹ gbá ní pé ìwọ okó dààmú báwọn ọmọ ọlọ́mọ páì, because you know, coming from that background, ó jẹ̀bi as a child. Òun òbí yẹn gangan ló jẹ̀bi. Àwọn ọmọ ò jẹ̀bi. Àwọn ọmọ kò wá ní by accident, kò kó tó kọ̀ sẹ́rí mọ́ ní kò bára ní Nàìjíríà ní bàbá yẹn ti bí 20 sílẹ̀, ìwọ náà kò join ní ọmọ mi àti hospital. Bẹ́ẹ̀ ni wà àwọn orogún ti sa oògùn sí òun náà. Ọkọ ọmọ tí wọ́n bí normal ọkọ̀ máa di ó bá wá kò bá glory ẹ̀ jẹ́ ni.
Polygamous ni. Ibẹ̀ ni wọ́n ti scatter life. Oríṣiríṣi, many things wọ́n ti dá ilé ayé rú. Go to Nigeria and go and see what they are doing in polygamous home, and you will be scared for innocent children. Àwọn ọmọ ọlọ́mọ, they are innocent. I didn't choose where I'm going to. I didn't choose my parents. I didn't choose anything. I just came. I just came into the world. I met myself in polygamy. It's not my fault. Do you understand what I mean? So you cannot determine that. So the people that know, ìwọ tó rí ọkọ lọ́kọ tó lọ fẹ́ tó mọ̀ pé ìyàwó wà ńbẹ̀, ìwọ ló jẹ̀bi, ìwọ adult that had a choice. Ṣé mo make sense? So ibi tí ọ̀rọ̀ yẹn wà, àwọn tó misconstrue, àwọn tó gbọ́ ọ̀rọ̀ Mewolaka, you should blame if your husband or your brother or the people that you know a pastor is preaching her belief, you should blame them for àwọn tó ń gbọ́. Ṣé wọ́n so wọ́n mọ́ bẹ́ẹ̀ ni? Àwọn ní ẹ máa sọ pé ṣé wọ́n wà okay láti accept this doctrine. So it's her doctrine, is what she believes, is what she thinks is cool for her. But for me, I say no, no, I wouldn't bother myself to think, ah, she's referring to housewives, really, because every day I'm praying that anybody tó bá ní ibi tí mo jókòó sí òun ò ní fún mi nísìnyí àbó fẹ́ wá disturb mi, Ọlọ́run jọ̀ọ́ kó kú ni. Èmi ò tiẹ̀ bá èrò nǹkan mi, kó kú, kí mọ́tò jam ẹ̀, kí tírélà jábọ́ lé lórí, kó kú, kórí ẹ̀, kí àwọn Haúsá tó ń gé oko tó ń pààyàn kó gé orí ẹ̀ kí wọ́n fi lọ ṣe súyà. Ah, ìwọ náà máa pray tiẹ̀ ní, ìwọ náà máa pray ní gbogbo straight woman ní ẹni ibikíbi tó bá wà, kórí máa fọ́, kí migraine máa ṣe, kórí máa fọ́, kí migraine máa ṣe, kó máa lẹ́fọ́rí, ẹ̀fọ́rí tí ò ní solution, kó máa ní tó bá gbé lọ hospital lẹ́ni kí wọ́n ní ẹsẹ̀ ló bọ́ sí, kó máa ṣe kí ìwọ náà máa pray tiẹ̀ ní. Àdúrà ní, kò ṣe pé ṣé o porúkọ, o porúkọ kan protect ara ẹni. Àdúrà ní gbogbo nǹkan ni. Bí àwọn MFM ṣe máa ń ní pé fire, thunder, destroy, destroy gan, àrá sánpá. Ìwọ náà máa sọ pé kẹ́ni tó ní bó ṣe jókòó yìí, tó tọ́jà, tó tọ́ ẹni tó kọ́ rárá ṣe tí a ṣe àṣìṣe jẹjẹrẹ staduli àgbàdúlí with your husband tó ní òun fẹ́ wá ṣe ìyàwó kejì lọ, Ọlọ́run jọ̀ọ́, thunder, àrá kó sánpá, kó ìjì kó pàdánù, kó rí ẹ̀ fọ́ dànù, kí wọ́n gé orí ẹ̀ kó fi pàdánù, kí dọ̀mádìkì rúró dànù, kí mọ́tò ẹ̀ jam, kí wọ́n máa pray ni. Kókó ẹ̀ ò pé yan, ò tọ́jà, ò báyọ̀ kankan sọ̀rọ̀. Àwọn belief ènìyàn nìyẹn, belief tiẹ̀ rè wá jókòó lé ní ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń jáde kẹ́ ẹ fi let first wife breathe. First wife, you should be praying. Bí àwọn tó ń plan pé àwọn fẹ́ wá dalé ẹrú, wàá máa fi ṣẹ́ àwọn iṣẹ́ Ọlọ́run, wàá máa fi rán sí wọn ni. Nígbà tí wọ́n bá rí i pé wọ́n fẹ́ fáwọn táwọn kọ̀ déédéé kú sáyé tí wò mọ́, àwọn náà mọ̀ pé ìta ló ń jà wọ́n, ogun Ọlọ́run ni, kò sí nǹkan kan. It's nothing to, mi ò ráyè máa sọ pé o fẹ́ máa ní pé wo kò sí nǹkan. When you are on your right, àdúrà tí Ọlọ́run máa ń gbọ́ làdúrà ọ̀tọ̀. Wàá mọ̀ pé ó bá fẹ́ lọ síbi kan, justice ni wípé God is not partial. Èmi mo lọ́kọ mi, àmì àtọkọ mi àládéhùn olórí burúkú kan kó wá ṣe second one. That's all. That is what supplication to God nìyẹn. Ó ti tó gẹ́. Ah, ló bá tán. Ọlọ́run ọba, jẹ́jẹ́ mi ni mo jókòó o. Tí èèyàn kan báyìí fẹ́ wá máa dààmú mi o, èmi ò sọjú anything ju pé kókò ṣáà ṣe kí ni, káwọn Haúsá kó rí kó pa o, kó kọ̀ mú àṣọ lè kó kọ̀ pàdánù, kí tírélà jam ẹ̀, kó lọ sí ọ̀nà títì, kí ọ̀kadà kọ̀ fọ́ orí ẹ̀ dànù. Nígbà tóun náà bá rí i pé ọ̀kadà kọ̀ déédéé gbá òun, á máa wò ó pé ta lè òun ṣẹ̀, ó ti ní plans burúkú ní ẹ mọ̀. Don't you know that some people that some things happen to is because of you? Àdúrà máa ń gbà, àdúrà máa ń gbà. You don't need to be fighting anybody that polygamous. She only said, can they wish? If anybody, can they wish? She didn't wish it. So your own is that you, anyone too, your own side is anyone that plan to come and marry your husband, ikú, ikú báyìí kó pàdánù, kó ṣe léṣe, kó fọ́ etí ẹ̀, kó ṣe léṣe, kó ṣe gìgìgìgìgì, kó rí ẹ̀ fọ́, kó ya wèrè, kó àwọn àdúrà gidi.
Bá tiẹ̀ jẹ́ kò kàn ẹ́, o ò tọ́ anybody. Kò sí anything, o ò lọ, o ò porúkọ because o ò mọ̀ nǹkan kan. So that's all. Nobody can wish anybody anything. So that's all I saw. I just said, Anyway, I will still blame those that when you go to a church and the belief is this and you don't like that, then unsubscribe to that and subscribe to what you believe in. You wise pass Almighty. There is no sin in marrying more than one. That's why we have more unmarried women answer than how it share. That's it was my own business. Ìrìn kẹrin do òde. What is my business about that? Why are you coming to tell me that? Am I God? Take your prayer to God. Everybody is talking to God about what they want. What's my business about that? Ìrìn kẹrin Ade, you are telling me, you wise pastor. That's exactly the truth. I can never be wiser than God. What is my business with what you have written? If there are unmarried women outside, kí ni business mi pẹ̀lú yẹn? It's none of my business. Why are you telling me that? Why are you, àbí ẹ bá mi ká, àbí ẹ jọ, ṣé nǹkan tẹ́ni sọ, is it me lẹ́ni yẹ kó wá kọ́ sí, àbí you should go to God and go and tell God if you are the one that is looking for husband or you have a family that is looking for husband? Ṣé is it me that will solve it? Am I not ẹlẹ́ran ara like you? Are we not blood running through our stream? That's it. What you want for yourself, go and tell God. You can't wish for somebody else's husband and you expect the person to be looking at you as a mumu. You wish for my husband or wish for people that are prayerful or their husband. Anything that you get, you take it. What's my own? Why are you asking me, am I wiser than God? Is that not a stupid question that you should go and I bet if you go and ask God that, God will answer you. Me, I'm not God. I'm a human being like you. Torí ọ̀rọ̀ àpọ̀dà tó wá bí mi kì í ṣèmi ló yẹ kó send ẹ̀ sí. Ọlọ́run ló mọ gbogbo. Wọ́n ní get, ask and you shall be given, seek you shall find, knock it will be open unto you. Ó ní gẹ́ bó ṣe fẹ́ béèrè fún nǹkan tí olúkálùkù fẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. O lè fẹ́ nǹkan and I don't want it. I will say, God, I don't want this thing. That's my own. Kí n tèmi? What this question you're asking me? Why me? What's my business? Am I in the world to come and solve the problem about women that are out there not married? Is that many of my business? Is that my business? It's none of my business. Kí n tèmi? Go to God. Lọ bá Ọlọ́run sọ. Who told you there is no sin when God said a man will cling to his wife? This God say wives, please be wise, okay? Don't mind them. Don't mind them. You know, they will always look for excuses. They will, if you want to hear where there's excuses most, it's from women that want to marry people's husband. Hey! Hey! Ẹ mọ ibi tí wọ́n ti fi gbà wọ́n jù in my primary background, that is my Islamic religion. Wọ́n fààyè yẹn gbà wọ́n bẹ́ẹ̀. Wọ́n fààyè yẹn gbà wọ́n bẹ́ẹ̀. You see how ajá, kí lorúkọ ẹ̀ lẹ máa ń pè, Mercy náà ṣé ó fi ti wọ́ sí wọn lára. Tẹ bá ti rà gba Islamic religion, tẹ ti rà tẹ bọ́ wọn lára. I don't believe in that. That's eye service for me. I don't want to know. My own is, I don't like this lifestyle. The same way I choose my friend is the same way I choose my life. This is the life, this is the way I want things for myself. Bí mo ṣe fẹ́ ní Ọlọ́run jọba àgbà fún mi bẹ́ẹ̀, ó tán. Èmi ò rojọ́ jù. I don't, nǹkan tó bá fẹ́, wàá béèrè. Ọlọ́run á dẹ̀ ṣe fún ẹ bẹ́ẹ̀. Tọ́lọ́run ò bá, if God doesn't do it, ó nídìí, ó dẹ̀ ní reason. But I will not be in a position now. You understand? I will not stay here and be saying that because many women are not married, therefore, let us share. Share what? Share what? Share what? That's for God to provide. That's none of my business. I won't even be among those people that will say, "Obìnrin sọ̀wà no, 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 no." Why would I say that? Why would I say that? Ṣé mi níwà ni? Èmi gan, ìwà mi ò dáa. Ìwà mi ò tiẹ̀ dáa rárá. Ìwà mi ò dáa rárá.
But still, nínú ìwà yóò dáná, I will still be among the people to keep saying, "God oh, please oh, bí mo ṣe fẹ́ rìn àjò yìí rè." It's supplication. Give it to God. Let him solve it. I have a right to pray for what I want. So am I going to be the one to come out and be saying that because people are not married now, ṣé kí n wá máa ké ni? Àbí kí n wá máa solve ẹ̀? Àbí kí n wá máa torí náà sọ pé ó yá o, ẹ wá ẹ jẹ́ ká ṣe ọkọ gbà tí gbogbo iṣẹ́ sick ni? Excuse me. Ṣé I need oògùn ni? There are men. Many of you don't want to marry the people that are not married. Some of them have not, they are struggling. Èmi, ṣòkòtò ti jábọ́ díẹ̀, ó ti ẹsẹ̀ bàtà ti jẹ. You don't know that there are some men out there that if you struggle with them, they will make it. You don't want to start from little. Sùúrù lérè, olè ní most of you tẹ́ máa fẹ́ married men, olè ní yín, olójú kòkòrò ní ẹ̀yin kan bẹ́ẹ̀ tẹ́ máa ń fẹ́ married men. Nígbà tí ikùn ẹgbẹ́ mọ́tẹ̀yìn tí he and the wife, they were struggling. Nígbà tí ó sì ibo lẹ wà, ọbẹ̀ sùn, ọbẹ̀ dùn tán, ó ti fepo sí, iyọ̀ ti dùn pa, ẹ wá gborí wọlé. Kò sí ní. Go and look at pictures, even our king. So I saw King Elegushi's picture and the wife when they started, days of little beginning. Yeah, at least. But if you hear the story, you will know that it is the wife that actually comes from, you know, her father has been, you know, wapa from beginning. Go and look at their picture. Orí wọn gbẹ báyìí, àwọn méjèèjì tínrín gbẹkú báyìí ni. You won't even know that that Queen Gucci ajẹbọ́tà ni ẹ̀kẹ́ ẹ̀ lè shop up bẹ́yìn. Ah ah. That time, why can't you go and marry the man when he was looking tirigbẹkú gbà yẹn, when he wasn't looking King Gucci? Why can't you marry him then? Kó tá à ń sọ fún yín nìyẹn. Ọ̀rọ̀ tá à ń sọ nìyẹn. Ìyẹn là ń bá yín sọ tẹni pé àfi lá o kẹ́mi máa kí máa ka obìnrin tó wà ń ta ọ̀rọ̀ tí mò ń sọ ló jẹ́ káwọn obìnrin wà ń ta kí n tèmi. There are many men. Go and look at some men that are good looking today, that are rich. Go and look at them when their wife agreed to date them. MK Abiola, Mama Simbia of blessed memory. Mama, they said the first time MKO ate egg in his life was in MKO báwo kó bá gbọ́ kúkúrúkú àwọn chicken igbó ni wọ́n gbọ́. He has never eaten fried egg before. Ibo ó fẹ́ ti rí? Ṣé ẹni tí ó ní bàtà kọ́ ló ń jẹ fried egg? When he got to the house of Simbia tí wọ́n fún máa yẹn lẹ́yìn báyìí, bàbá yẹn sọ títí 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 gbogbo wa la gbọ́ nínú ìtàn pé bàbá jẹ fried egg. And bàbá is kálòlò, bàbá is like Moses, bàbá kálòlò ni. Bí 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 sí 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 bí bí bí. Will you marry him then? He didn't look nice. He's not a rich boy. He's not from a good background. Ẹ ní rí yẹn. Instead of you people, many people that you see today that they are so good with their husband, their wives picked them from nowhere. When their mouth, they didn't have Aquafresh to brush their teeth. Ẹlòmíì ń lo pákó. Àwọn ìyàwó wọn wá dúró tí wọ́n ẹ̀yìn kíní burúkú ẹlẹ́sẹ̀ gbígbẹ́ ẹlẹ́sẹ̀ tó ń tínrín. Ẹ wá ní àfi lá o, first wife fòkó nìṣó ọ̀sùn. Not everybody has that time to be sewing for anybody. There are men, ọkùnrin wà, but ẹ ní gbà láti fẹ́. Many of the men that you see that have pot belly today, there was a time they had flat stomach. There was a time their body was like Fela's own. Go and listen to the story of Adenuga. Go and hear his story. There was a time. That's what they call once upon a time. Ẹ wá dé tán, ẹ wá bẹ̀ sí máa ní pé àwọn yẹn lẹ wà attracted to. Why can't you be attracted to people that are not like that? Ẹ lọ wá wọn, ó pọ̀. And glory wà lára wọn. All they need is a woman like you that wants to marry somebody else's husband. Women like you that are out there that can Some women, they sponsor their husband when their husband was nobody. Owó bàbá, owó ìyá wọn ni wọ́n ń jí tí wọ́n fi help bàbá. If you hear some people, some of them, they are the one that help their husband to come even abroad. Àwọn ọkùnrin kan dẹ̀ mọ́ fún wọn, but ẹ̀yin olóṣìọ́s people kan wà tẹ́lẹ̀pẹ́ ẹ̀kọ́ ṣáà nípa àfi kó tí o ilé tó ń dùn yìí sẹ́ẹ̀ ẹ fẹ́ bà lébẹ̀, ibẹ̀ bá bàjẹ́ lójú ẹ̀mí yín, kò dẹ̀ ní rí bẹ́ẹ̀. Obìnrin, àwa obìnrin yẹn, ìyàwó, be prayerful. Orí wo ò dáwọ́ dúró, èyí náà máa bá wọn ta tán ni. Tajudeen's wife, for me o, Mewolaka may support the second wife and against her, that is how her. For me, I like what she did. Yeah, she embarrassed herself, I won't lie. Mi ò ní parọ́. But she also embarrassed the man. The olójú wọ̀nkó wọ̀nkó tó bá pọ́ fẹ́ ṣe tán ni ó yẹ kó tì dáadáa, but òun ṣàṣe dáadáa, ó kọ̀ ṣàtra, ó kọ̀ rọ sẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ dúró síbẹ̀, ọkọ dẹ̀ respect ara ẹ̀. But it goes to show he is not a good man, because how can you leave your first wife kó wá ní ìyàwó kan tó ṣẹ̀ fẹ́ lọ́dún kejì kan, ìyẹn òun náà dẹ̀ ní guts, ẹ̀rù ò bá. Hey, it's cheating now. Or you put the two of them there. Tó bá kú fẹ́ ṣe pé equal, you put the two of them there. Ká mọ̀ pé tó ṣe aṣáàrí máa kan tó ń sọ̀rọ̀ ní House of Rep àbí ṣé senatorial mi tiẹ̀ mọ́ bí tó ti sọ, tó fi ń sọ pé wọ́n bí pé báwo ló ṣe lè rule Nàìjíríà ní onírànú ẹ̀ kó àwọn ìyàwó wá sórí ibẹ̀, tó ń ṣò pé gbogbo àwọn people tẹ̀rí òun rule wọn ìyàwó, tóun bá lè rule àwọn ilé, òun lè rule Nàìjíríà. Pé that means that the power of women is more than many of us can fathom. If you can marry two, three women, you can rule Nigeria, because one woman alone can scatter the whole of Nigeria. One woman wá da gbogbo Nigeria irú. Don't you know? One woman scatter the whole of Nigeria. Go and ask Samson. Go and ask Samson. Pé what is the power of woman? Eh? Go and ask Papa Adamu. Go and ask Adamu pé Eve, pé kí ni agbára obìnrin ṣe tó? Á ní obìnrin elétekéte ni wọ́n, tí ẹ̀mí ẹ̀ bá máa gùn tó bá obìnrin ni, bí ẹ̀mí ẹ̀ bá máa kúrú obìnrin ni. Obìnrin tó ń wọnú ilé àwọ̀ àárín ẹ̀gbọ́n àtàbúrò inú ìdílé kan á dẹ̀ scatter gbogbo wọn. Ọkọ akọ̀yìn sí àbúrò, ọkọ akọ̀yìn sí ìyá ọkọ. Obìnrin eléte ni wọ́n. Wá nírú wọn méjì wo ò ní fi ṣera wọn, wá kọ́kọ́ ṣera wọn, wá ṣekú pa ìwọ ọkùnrin. Forget it. Men, you don't know the power of women. If you know, ó tiẹ̀ ní fẹ́ méjì, obìnrin méjì inú life ọkùnrin, ó fẹ́ ẹ̀mí ẹ̀ máa kúrú ni. Kì í ṣe pé mo fi ṣe pé mo ń sọ fún yín ni, mo ń sọ with my full chest. Kò sí nǹkan kan tó dá ń bẹ̀, ìgbẹ̀yìn ò kì í máa ń da. Senator from Kano, yes na, ó ṣe é pé òun káwọn obìnrin ó bá ti lè rule àwọn ilé, òun ti rule Nàìjíríà. That's true. Ilẹ̀ Haúsá gan, Hausa land tí wọ́n sọ pé wọ́n like polygamy, ẹ lọ bí wọ́n bẹ̀. Àìsàn àwọn obìnrin wọn, kì í ṣe pé mo fi bà wọ́n jẹ́ o, incontinence àti disease tí wọ́n máa ń kó, tó máa ń kó lórí ọ̀rọ̀ polygamy yìí. In Nigeria, when you talk about infection, it's so so bad in the northern part of Nigeria because they practice, àwọn máa ń bẹ̀rẹ̀ sí máa kó bá sùn fún ọmọ láti kékeré ni. Then before those women and they be marrying two, three, gbogbo ẹ̀ disease pọ̀ ni. Ṣé life nìyẹn? Àwọn àìsàn burúkú burúkú burúkú. Ṣé life nìyẹn? Ṣé life nìyẹn? Kí ni nǹkan náà? Kí ni nǹkan náà? Gbogbo àwọn ní story lágbára yéye o. It is well with us o. So that's just how I see it. And Hajia Yekini should just, I just think she should just, I understand because they are Muslim Muslim, they can tackle each other because they are Muslim Muslim. You know me, I'm Christian. Though, yeah, I'm from a Muslim background, but truth be told, yeah, I personally would just waka pass if I'm asked, what do you think about what, it's like that man in the car tó kàn pariwo, tó pariwo. I personally would think, yeah, you don't like her belief, but if I'm asked, I'll just waka pass. Ó sọ títí ẹ ní nà àwọn ọ̀rọ̀ yóò kò ta létí mi, so, and I don't believe in it, so I'll just do my own thing and then I pray fún inú ìdílé mi àtara mi àtọkọ mi àtàwọn ọmọ ẹ̀hẹ́n. So then you leave them to do their own. Àpá gbogbo wa lágbára Ọlọ́run will meet when we grow old, we'll meet to repeat what we said and our belief, ibi tó fẹ́ gbé wa dé. You understand? A tún pàdé. Nǹkan bẹ́ẹ̀ ò ní ìdíjà. Yeye, it's a wrap. Yeah, that's it. Good night, my darling ones. Arise ke, we are one more, no more topic. Oh, Sister Bimpe, that one we'll talk about it tomorrow. Equal. Yeah, that is one of the biggest reasons I hate second wives with passion. Yeah, it's a wrap. Good night, sis. Good night, Sister David. Good night, everybody. Arábìnrin Pearly, Yeye Kudi speaks Ekiti again. Ó lágbára, Yeye. Ó lágbára. Ó lágbára. So ẹ wo ọ̀rọ̀ yẹn kò yẹ kó dìjà. A ti rí i pé belief ẹ̀ rè wá dúró sílé yẹn ni àwọn tó ní belief báyìí. Wá dẹ̀ máa pray fún ara ẹ̀ pé wo eléyìí tí wọ́n ń ṣe báyìí, just kó wà láyé wọn kí wọn náà wà láyé. Ẹ bye bye, my older sister. That's my older sister. That's my older sister there. Where is she again? Good night, sis. That's my older sister. Who told you this? Okay. Ah, okay. Mi ni mo lọ pin o. Okay. Good night, Nicole Neke. Oh, Flaky Shuku. Good night, my darling. Good night, Yeye. Good night, everyone. Love you, Obakare. Good night, my darling ones. Good night, everybody. I love you people. Do have a night full of good rest, yeah? And pray for yourself, your children, your husbands, and your children, your husbands, and those of you yet to have one, Ọlọ́run á fún yín ní ọkọ tí yín láyọ̀ àtàlàáfíà. Okay? I always say here, it's better to have your own, your bone of bone, your flesh of flesh. You understand? Nǹkan tọ́lọ́run bá fún yàn kò mú ìnira wá, kò mú wàhálà wá, kò mú blood pressure wá, kò dẹ̀ mú jàgíjàgan. You understand? So God will give us ours, and ours náà ló máa jẹ́ lágbára lọ tó máa bá wa kalẹ̀ ni ó bá ń talẹ́ lọ Ọlọ́run máa fi ṣe fún wa. Good night, everybody. I love you. Okay, I did see my Igbo family. Daluwa nem. Thank you. Laura Obiyan.